Ẹni jọ̀hún ẹni lè ṣe ní ní. Ó lè ṣe ní níjàmbá. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ayé jẹ́jẹ́ àjèjì ọwọ́ kan ò bẹ̀rù lórí. Àdàbà òun náà ní àwọn pẹ́ o.
Yeah. Ìyàwó ẹ̀ ó gé mi. Thanks so much. Thank you.
Ọlámi, mo máa fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ ni. And I'll be so glad. In fact, I'll be the happiest woman on this earth right now. Tó bá lè grant me the permission.
Oh, please shoot. Whatever tó máa ń fẹ́, I'll do it for you. Tó bá ti wà ń kápá mi, I'll do it.
Mo fẹ́ kó allow mi láti padà lọ sí ọ́fíìsì. Àwọn ọmọ ti dàgbà, wọ́n ti tójú bọ́. Tí wọ́n bá lọ bí iṣẹ́, táwọn lọ sí school, èmi nìkan ni mo máa ń dá wà nílé. Ó dẹ̀ ti fẹ́ máa rí bákan bákan lára mi. Mo fẹ́ padà sẹ́nu iṣẹ́ mi. Mi ò fẹ́ di liability sí ẹ lọ́rùn. At least kémi náà tiẹ̀ lè máa assist lẹ́ẹ̀kọ̀ọ̀kan. And inú mi dẹ̀ máa dùn tó bá lè allow mi láti padà.
Ẹ mélòó ni mo sọ pé kó má máa polówó ọ̀rọ̀ ẹ̀ sí mi létí mọ́? Kó lọ́rọ̀ sí ni ìwọ ọmọbìnrin fẹ́ yà o. Kó lọ́rọ̀ sí ni ẹ. Kí ló ń fẹ́ gan? Mo ní kó má bá mi sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn mọ́. Asọ́nilẹ́nu ni ẹ, ó dẹ̀ lè sọ mí lẹ́nu.
It's okay, baby. Má jẹ́ ká bẹ̀rẹ̀ ariwo lórí yẹn, okay? Okay, tó o bá fẹ́ kí n padà lọ sọ́fíìsì, bóyá ká wá ṣọ́ọ̀bù sí ibì kan tó wà nearby. Kémi náà tiẹ̀ rajà síbẹ̀, kí n máa lọ, kí n máa bọ̀, kí n máa ṣe kátàkárà. At least má tiẹ̀ lè máa support ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nílé. Owó tó bá dilẹ̀ báyìí, òun lè ṣú yá lò.
Ẹ fẹ́ máa ṣe kátàkárà. Ó lè ṣe kátikàti. Torí ọ̀rọ̀ kátikàti ló ń tẹnu ẹ jáde. Wọ́n náà gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ náà, òun sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn dẹ̀ ń rùn. Ah, ṣé nǹkan ń ṣèwọ ọmọbìnrin ni? Now you listen to me and listen very good. I married you. You're my wife. And the reason tí mo ṣe fẹ́, nǹkan tí mo plan lọ́kàn mi pé mo fẹ́ fi ẹ́ ṣe náà mo ń fi ẹ́ ṣe. Mo plan láti ṣe ẹ́ ní full-time housewife. And that is what you remain. You are my wife. I paid your bride price. You are my property. Ó lọ sọ́fíìsì kọ́kọ́ o, ó dẹ̀ lè ṣòwò kọ́kọ́. Kò ń ṣe inú ilé yìí, ó lè ṣe yẹn. This is your office. Your duty is to me and my children. You pick my laundries, you cook my meal, and take care of the kids. Bákàbákà kí ló ń bákà gọ̀gọ̀ tí ò yé mi náà? What do you want? Gbogbo nǹkan tó yẹ kọ́kùnrin ṣe fóbìnrin náà mò ń ṣe fún ẹ. I clothe you, I feed you. Báàgì tóbìnrin ń gbé kọ́pá gan, òun fẹ́ yẹn gan mò ń rà fún gbogbo nǹkan yẹn kọ́ mò ń ṣe fún ẹ ni. Kí ló ń wá ká? Ó lọ bí kankan. Do you understand? Do you understand? Beautiful. Now you go back to the kitchen and prepare my meal.
Ìlara, ìlara, ìlara.
Welcome to my house.
Wow. Wow.
My humble abode.
This is beautiful.
Ọmọ kí mo ní Ọmọ kí mo ní taste.
Ẹ náwó sí ìgbà yẹn gan. No, I know, right? I know, so kí la máa fi wẹ̀?
Kọ̀ọ̀kan àtọ́ṣe.
Ẹ má lọ gbé, ẹ má gbé yẹn wá o. Ah ah, ẹ wò ilé lẹ kọ́, kò ní dípò sí.
Àmì o.
Kò dẹ̀ ní gbaná.
Àmì.
Ẹ kọ́ ra Fèmí aṣọ bẹ̀rẹ̀ di yàrá kan. Aṣọ di.
Máa di mattress ìgbàgbé tó bá sùn sí.
Tí ẹ bá gbé má lè gbé àwọn ọmọ ẹ wá lásán, tẹ̀sí ara wọn.
Níbo?
Go everywhere lọ.
Níbo? Níbo irọ́ o má gbàdúrà ní yàrá.
Ẹ má wọlé àlè yàrá yìí, àlè yàrá yìí.
Ó lè ṣe ní níkà o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ayé jẹ́jẹ́ àjèjì ọwọ́ kan ò bẹ̀rù lórí.
Mr. Williams, báwo lẹ ṣe mọlé mi?
Etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Lóòótọ́ ló ṣòro fún àjòjì láti mọ sàárè àfọ́jú.
Àmọ́ tí àjòjì bá ní atọ́nà mú nílùú, àmọ̀bí tán sí baálé àfọ́jú sí. O ò ní láti máa béèrè bí mo ṣe mọ̀lé ẹ̀. You don't need to.
Mr. Williams, kí ni nǹkan tẹ́ fẹ́ gangan? Because ilé mi ni mo wà and you don't bring official matters to my house. Whatever it is that I fẹ́ discuss, tẹ́ bá ní pẹ̀lú mi, tẹ́ bá fẹ́ discuss pẹ̀lú mi, ọ́fíìsì mi ló yẹ kó jẹ́ náà. Because ọ̀rọ̀ ètò àkísọ́ lójú náà.
Ok o, kí ọ̀rọ̀ náà tó wá máa gbà bí ẹ̀tù ni mo ṣe ní kí n wá rí ẹ nílé. Bọ́dọ̀ yín kún, ìwọ ló mọ bí a ṣe get loan yìí náà. Ah, ìwọ látọ̀nà tó ṣọ̀nà bí owó yìí ṣe jáde. You did all the processes. Ó ṣe wá jẹ́ ìwọ ló máa wá lead team tó fi máa wá gbalé mi. Ah, ah. Mo dẹ̀ fún ẹ ní percentage. In fact, percentage tí mo fún ẹ kò ń ṣe nǹkan tó lè ever san padà fún mi láéláé. Why should it now be you? Oyinkan, you of all people, ìwọ ló lead team yẹn tó fi wá gbalé mi. Ah, Oyinkan, okòkò o.
Mr. Williams, I don't have any business pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Yes, because tẹ́ bá gba loan, tẹ́ bá dáwó padà, collateral yìí ni company máa seize. And you are, of course, you are very, very aware of that. So ẹ gba loan nìyẹn, ẹ ti dáwó padà nìyẹn. What do you expect? Èmi kọ́ ni mo ní company, nǹkan tó ní kì í ṣe ni mo ṣe, iṣẹ́ mi ni mo ṣe now. So I don't know why you are coming to my house to disturb me over this.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Oyin kan, wo wo wo, kò ń ṣe pé mo sọ pé mi ò ní sanwó yìí padà o, but at the moment right now I don't have cash on me. Ah, Oyin kan, ó dẹ̀ mọ̀ pé ilé yìí ilé family ni, ilé tí mo fi dúró yìí. Ah, irú ojú wo ló fẹ́ kó fi máa wò mí? Ìtújú ló máa jẹ́ kí ẹ̀gbọ́n àbúrò kí gbogbo wọn ní pé ẹ pẹ́pẹ́ sí èmi ni mo lọ fowó ilé family mo lọ fi yà wọ́n. Oyin kan, bá mi bá wọn sọ̀rọ̀ jọ nítorí Ọlọ́run pé kó fún mi ní time díẹ̀ sí. Seriously, I'll pay it back.
There is nothing I can do about it. There is really nothing. It's because sí tí mo lè ṣe sí. That is our standard. That is the law of company nìyẹn.
Oyin kan, oyin máa wá nǹkan ṣe sí o. Yes, jọ nítorí Ọlọ́run bá mi bá wọn sọ̀rọ̀.
Igbó dídí lẹ́wẹ́ fún mi ṣọ́ yìí. But I will see what I can do about it. No, but I doubt if it's possible.
Please, I beg you.
Stop, just stop, baby. Come on. Ọmọ bọ́rọ̀ ẹ̀ ṣe máa rí létí mi ni. Àkọ́kọ́, ó máa wà ticklish. Àtìkù mi ó máa ṣe mí gírígírí tó bá ti sọ̀rọ̀. Baby, I love you too much. Ọgọ́ ọmọ stop jọ, o miss mi náà ló lè béèrè mi. Ó tiẹ̀ lè rò pé kò pè mí kí n tó pè ẹ́. Come on, jàre, kí ló sọ? Èmi dẹ̀ miss ẹ gan. Very much. Like very big. Eh, baby, you know I love you so much. Ẹ kò tiẹ̀ béèrè mi. Ẹ kò sí nǹkan tó burú nù kíkíyàn máa pe ọkọ ẹ̀ olówó orí ẹ̀ o. Anytime ló lè pe ìyàwó mi. Ìyàwó èwo? Kò sí nǹkan tó kàn wá àti ìyàwó mi náà. Ẹ̀fọ́ òkè ń lẹ́fọ̀ọ́ láwọ̀. Èmi mo ní ẹ, ìwọ ló lé mi. Tí mo bá tí orí mi bá lọ kọrin gan tí bá ní kó wá nulẹ̀, kí ló máa ṣẹlẹ̀? This is my house. Baby, I will have to call you back.
Ọlátúnjí.
Yes.
Ẹjọ́, ṣé mi ò tiẹ̀ deserve respect kankan látọ̀dọ̀ ẹ̀ mọ́ ni? Even tó bá tiẹ̀ jẹ́ kékeré báyìí, ṣé mi ò deserve ẹ̀ ni? Ṣé mi ò ní àpọ́nlé kankan mọ́ níwájú ẹ̀ ni? Tó fi ní gut láti máa bá obìnrin mi sọ̀rọ̀ nínú ilé mi, nínú matrimonial home mi. O ò tiẹ̀ care nípa anything. O ò tiẹ̀ care nípa feelings mi. If I'm feeling bad about it or not. Ó kàn wò pé nǹkan tó normal ni láti máa bá obìnrin sọ̀rọ̀ nínú ilé mi, ó dẹ̀ sọ fóbìnrin mi pé o love ẹ, o miss ẹ in my home.
Ọmọlọ́lá, ó gọ̀ o, ó gọ̀gọ̀ o. Èmi ló ń lo wọ́ọ̀dì gut fún gut. Èmi ló ní èmi ní gut in my house. Òun pelé mi nílé ẹ̀. Nǹkan ń ṣe ẹ̀yìn. Ọmọlọ́lá, you're so rude. Ah, ó gọ̀gọ̀ o. Ìwọ ń sọ fún èmi pé èmi ò fún ẹ ní respect. Sọ fún mi, respect wo ló deserve? Why on earth do you think you deserve any respect from me? Because you don't. Ah, Ó máa gọ̀ o, ó bàjẹ́ o. Wọ́n á kẹ́lẹ́ ń ṣẹ́jú ẹ̀. Òkété tí ń rúgbó, ọ̀kẹ́rẹ́ fẹ́ máa ta rọ́bà. Nígbà tí mo ti mú ẹ, tí mo mú ẹlẹ́dẹ̀, tí mo dáṣọ sí ẹ lọ́rùn. Onídọ̀tí ẹ ó dẹ̀ ti kaṣọ ẹ bọnú ẹ̀rọ̀fọ̀. Ó wá sọ mi pé wọ́n deserve respect kan. Please tell me, tí mo bá gbé obìnrin wọnú ilé wa, kí ni wàá ṣe fún mi?
Ọlátúnjí, kí ni mo ṣe fún ẹ? Kí lè ṣe mi gangan tó fi lè dáríjì mi? Because mo mọ̀ pé bá a ṣe bẹ̀rẹ̀ kọ́ yìí. No, kò ṣe bá a ṣe bẹ̀rẹ̀ rí. No, this is not you. No, this is not the man I fell in love with. This is not the Olatunji I married. What happened to you? What came over you? What is it? Kí ni mo ṣe fún ẹ gangan? Just tell me. You know that I will apologize. Anything. Just tell me. Because this is unfair. No, this is not fair.
What a beautiful sermon. Ó gọ̀. Ẹ̀ṣẹ̀ ọkọ tó ṣẹ̀ mí náà ni pé ó gọ̀. You're so stupid. Ó béèrè lọ́wọ́ mi pé ṣé mi ò ní feelings, èmi ò consider feelings ẹ. Jẹ́ kí ni feelings ẹ? Why is your feelings so important to me? What? What kind of stupid feelings do you have? Orí ẹ ti dàrú, ọ̀dẹ̀dẹ̀ ni ẹ. Mo sọ̀rọ̀ ń gbómi lẹ́nu. Nǹkan ṣe ẹ́ ni. Tí ìbá ṣe pé o gọ̀, èmi ń ṣe call tó wà very important lọ. Mo rò pé nǹkan gidi ló fẹ́ bá mi sọ. Kí ni why tó ṣe rò pé wà important? O ti gbàgbé ibi tí mo ti rí ẹ ni. I picked you from the orphanage. You're not that important to me. You're not. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bí òpònú. Òun bá mi fa nǹkan tí ò ṣe fà. Ta ni ẹ? Ọdẹ ni ẹ o. Olówó mú ọ̀fà wálé. Ìwọ̀fà wá rò pé bí ọmọ olówó ṣe ń ṣe lòun náà ṣe máa ṣe. Kò lè work bẹ́ẹ̀ náà. Because tí ọmọ olówó bá ń jẹran, ìwọ̀fà gbọ́dọ̀ máa jẹ awọ tàbí egungun. Nǹkan tó dẹ̀ jẹ́ nìyẹn. O mọ̀ kọ́ tọ́jú, o mọ̀ lé tọ́jú, o mọ̀ oúnjẹ yẹn, oúnjẹ náà o mọ̀ ṣe dáadáa. Eré tibí náà tí èèyàn máa ń ṣe pẹ̀lú ọkọ ẹ̀ náà, o mọ̀ yẹn náà ṣe dáadáa. Kí ló wúlò fún gan-an? Kí ló wúlò fún? Fẹ́ pa mí ni. Jẹ́ kí n sọ fún ẹ, olówó ò ní kówó ẹ kó fowó ra ẹrú kó tún máa sanwó ẹrù falábàárù o. Kò lè possible o. Ò já mọ́ nothing. Whatever tó bá rò pé ó jẹ́, èmi mo ṣe é bẹ́ẹ̀ tó fi ń jẹ́ bẹ́ẹ̀. Ọkọ wa sọ ọkọ̀ gidi nígbà tó jáde, ó dẹ̀ interrupt mi bẹ́ẹ̀. What nonsense. Hey baby, I'm so sorry. Something to because you interrupt your gidi tí mo bẹ̀ sọ. Baby, you bet I love you so much.
Ìjà ìlara kì í tán bọ̀rọ̀, ẹni jọ̀hún ẹni lè ṣe ní níkà o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ayé jẹ́jẹ́, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí.
Ẹ ṣe gan ma, gbogbo documents ẹ̀ ló wà níbí.
Jẹ́jẹ́
Okay.
Included the C of O and every other things. Ẹ jọ̀ọ́, inú mi máa dùn gan tẹ́ bá lè ràn mí lọ́wọ́. Kẹ́ jẹ́ kí owó yìí kó tètè jáde. Torí àwọn ọjà mi ó ti wà nínú container ní àti China. Tówó yìí bá dẹ̀ tètè tẹ̀ mí lọ́wọ́, òun ló máa jẹ́ kí ọjà yẹn kí n lè tètè clear. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ fún yín, ẹ̀yin dẹ̀ máa ní percentage tó pọ̀ jù.
Mrs. Bọ́lárìnwá, ṣẹ́rí, ìrírí ṣàgbà ọgbọ́n o. Èmi ò bá advice yín pé kẹ́ má gbélé yẹn sílẹ̀ o, because that is the only property left for you. Ṣé mo nǹkan tọkọ yín fi sílẹ̀ fún yín nìyẹn, and àwọn ọmọ ṣì wà lẹ́tẹ̀fẹ́ tán. Nígbà tí ẹ bá gbé sílẹ̀ lórí nǹkan tẹ́ ẹ tí rí, ọjà tẹ́ ẹ ṣú ọ̀bù yẹn máa rí gan pàápàá. Tẹ́ bá lọ gbé ilé sílẹ̀, you will be at the receiving end. By microfinance bank, oh, they're nice tó yẹn, whatever collateral tẹ́ bá ti gbé sílẹ̀, òun ló máa seize o. So mi èmi kàn máa advice yín pé kẹ́ má gbélé yẹn sílẹ̀.
Ẹ wò mà, mo understand yín. Mo understand yín, mo fẹ́ gbé ilé sílẹ̀ ni. Because àwọn microfinance bank náà wọ́n mọ nǹkan tó ń ṣe. Tẹ́yìn ò bá gbé tangible collateral sílẹ̀, Nǹkan owó yẹn ò ní tètè tẹ̀yàn lọ́wọ́ bẹ́ẹ̀, torí ẹ̀ mo ṣe wá pé kí n gbé ilé yẹn sílẹ̀ kówó yẹn lè tètè tẹ̀ mí lọ́wọ́, kí n lè fi clear ọjà tí mo fẹ́ fi clear. Ẹ jọ̀ọ́, àdúrà yìí ni mo need. Ẹ má ní kò ní rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀ ni kí n sọ, ẹ jọ̀ọ́.
Ó máa rí bẹ́ẹ̀. Àdúrà tèmi náà ń gbà ní pé kẹrì. Me, I'm just being careful ni. Ṣé mo? Because tẹ bá lọ, tó bá lọ di pé ó lọ yíwọ́, the first thing the microfinance bank máa gbẹ́sẹ̀ lé is the collateral. And since that is the only property you have, lèmi ṣe ń ṣáájú pé obìnrin sóbìnrin. But if you insist, kò sí wàhálà. Iṣẹ́ tèmi ni mo fẹ́ ṣe. No problems at all. I'm try best to so that you can get the loan. Sí wàhálà. Ọmọlọ́lá.
Oyin Kọ́sọ́lá. Ẹ gbà mí kẹ́.
It's a lie.
Oyin Kọ́sọ́lá.
Look at you. Hey, it's so good to see you.
Same here. Dúró, má sọ fún mi pé àwọn ọmọ ẹ̀ rí o.
Àwọn ọmọ mi rèé. Rèé, àwọn náà ni mo kó wá sí school.
How are you, my darling? Ah, what's your name?
Láyọ̀mí ma.
Láyọ̀mí.
I'm Funbi ma.
Fúnbí. Ah, Olúwa máa ṣe wọn. Ọlọ́run máa bá wa wò wọ́n, á bá wọn dá wọn sí i. Ah, ibi báyìí náà ni school ọmọ mi wà.
Láàdẹ̀rín pàdé látijọ́ ẹ̀.
I wonder. Má sọ fún mi pàdúgbò èlò ń gbé o.
Yeah, I moved a few months ago.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, kó tó di pé mo lọ síbi tí mo lọ, màá kọ́kọ́ délé ẹ̀ náà.
Of course. But jẹ́ kí kọ́kọ́ máa wọ̀n mi wọnú school náà, then we'll go.
Okay.
You guys know your way to your class.
All right, darling. Bye bye. Hey.
Ọmọlọ́lá.
Omi màláwé èèyàn. Kò mọ̀ síbi tó ti lè ṣọ̀pàdé mọ́.
Ọmọlọ́lá mi o.
Ọ̀rẹ́ mi, ilé ẹ̀ nìyí.
Ah, this is my second house.
Are you for real?
Mm-hmm.
Àdúrà ẹ̀ ti gbà gidi gan ni o.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Cheers. Cheers to kí ni yẹn náà? To okay, all time sakes.
Yeah.
Reunion and better years ahead.
Amen. Báwo wà ní ọ̀rẹ́ mi? Ọkọ ẹ̀ ńkọ́?
Ọkọ mi ti ṣaláìsí 4 years ago.
Oh my God.
And ìgbà tó kú, I almost lost everything. I lost my mind. Ah, èmi ọmọ òrukàn, mi rí àwọn kan fojú jọ. No one to run to. I've been by myself. Mo rò síwájú mi ríro. Mo rò sẹ́yìn mi rójútu. Àmọ́ Ọlọ́run gbé ṣe dé. Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára mi o. Look at me today. I give God all the glory.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, I'm so sorry about that. Pẹ̀lẹ́. Ah, báwo ló ṣe wá ń cope láti 4 years? Báwo ló ṣe ń manage rẹ̀?
Kí ni fẹ́ ṣe? Do I have a choice than to just live my life? Thank God I have a good job now. So mo direct gbogbo ìfẹ́ mi sórí iṣẹ́ mi.
Iṣẹ́ wo ló wá ń ṣe?
Yeah, I work with Microfinance Bank.
Oh, that's good. Ah, well, ọ̀rẹ́ mi, ní gbogbo ọ̀nà ká ṣáà máa dúpẹ́ fọlọ́run ọba, nítorí pé tí ẹ̀mí bá wà láyé, ìrètí ṣì ń bẹ pé nǹkan ṣì máa dájú bó ṣe bá ṣe lérò lọ. Ó ti yàtọ̀ gidi gan ni o.
Ìwọ náà kọ́.
Ọlọ́run, kálukú àbí tiẹ̀ lára. Ọ̀rẹ́ mi, Lórí bí mo ṣe wà yìí, iná ń jó mi lábẹ́ aṣọ. Àwọn Yorùbá bọ̀ wọ́n lòkú ò ní farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. Mi ò gbọ́dọ̀ parọ́ tàn yín. Mẹ́wàá ń ṣe mí.
Kí ni ẹ?
Ọkọ mi ni. Kí n má lọ́kọ rárá gan-an. Ó sàn ju irú ọkọ tọ́lọ́run fún mi lọ. Kò appreciate mi fún ìṣẹ́jú kan rí látìgbà tí èmi àti ẹ̀ ti bẹ̀rẹ̀. Ìní ẹjọ́, ọlá ìjà, bá ṣe ń lo ìgbésí ayé wa lójoojúmọ́ nìyẹn. Kò wá sí àrà tí ọ̀bọ mi lè fi òkìtì dá tó máa jọ ọmọ ẹranko ẹgbẹ́ ẹ̀ lójú. Kò sí nǹkan tí mo mọ̀ ṣe láyé. Mi ì fẹ́ mọ bí mo ṣe mọ̀ ṣe tó. Kò lè jọ ọkọ mi lójú rárá. Bẹ́ẹ̀ mo dẹ̀ ní kó gbà mí láyè kí n máa ṣiṣẹ́. Ó yarí kanlẹ̀, ó ní kò sáyè fún mi. Mo tún ní kó bá mi wá owó kí n máa fi ṣe káràkátà. Ọkọ mi tún yarí sẹ̀ pé òun ò fẹ́ kí n ṣiṣẹ́ kankan. Àfi kí n ṣáà máa wà nílé ṣáá. Àfi kí n máa wà nílé ṣáá. Mo wá wà lójú kan bíi awakọ̀ tí ajé bọ́mọ́ lọ́wọ́ lójú àgbà mi. Tíwájú ò ṣe lọ, tẹ́yìn ò ṣe padà sí. Ìwọ náà dẹ̀ mọ gbogbo ohun tójú wa rí nígbà tá a wà ní orphanage home. Kò rọrùn rárá. Ṣé bá kọ òun gbogbo ẹ̀ mọ́ ń gbà yẹn. Ìgbà tí government dẹ̀ tiẹ̀ ti wá take over, kò sí nǹkan tí anybody lè ṣe sí. Nítorí ẹ̀ ló ṣe mú mi tí mo ṣe gba kámú sọ́dọ̀ ọkọ mi tí mò ń mú gbogbo ẹ̀ mọ́ra, tí mò ń tẹ gbogbo ẹ̀ mọ́ra. Àmọ́ ọ̀rẹ́ mi, kò rọrùn fún mi mẹ́.
Ọmọlọ́lá, I feel your pains, trust me, I really do. But I will advise pé kó má rojú. Ṣorí, Ọlọ́run tó wà lẹ́yìn wa nígbà tá a lọ orphanage, ó sì wà ń bẹ̀ síbẹ̀. Tó bá ro ọ̀rọ̀ ọkùnrin ló gbé sọ́kàn. No man is worth your pains. No man is worth your tears. And I want to promise you that I will try all in my power to help you out. Màá gbìyànjú agbára mi láti fi wá nǹkan tí a lè ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀. But please, má ṣera ilé ṣe lórí pé òun ro nǹkan tọkùnrin kan ṣe àbí kò ṣe. Ẹ̀dá kankan ò lè ran ẹnì kankan lọ́wọ́ o. Ọlọ́run nìkan ló lè ràn wá lọ́wọ́. There is more to life. No man is worth your pains, trust me. Please don't be.
My darling.
Yeah.
Bye.
I'm fine. Ṣàlàfíà.
Mo ń dúró kẹ́ parí call tí ẹ̀ make lẹ́ẹ̀kan yẹn ni kí n lè mú fọ́ọ̀mù wá fún yín.
Kí ni gbọ́dọ̀? What is it?
Fọ́ọ̀mù tí mo bá yín sọ yẹn.
Fọ́ọ̀mù wo ni? Mi ò rántí pé mi àti ẹ discuss ọ̀rọ̀ fọ́ọ̀mù kankan.
Ẹ ti ya gbàgbé ni. Fọ́ọ̀mù loan tí mo ní mo fẹ́ gbà ní báǹkì àwọn ọ̀rẹ́ mi Oyin kan tí mo bá yín sọ yẹn. Owó tí mo ní mo nílò láti fi bẹ̀rẹ̀ business tí mo fẹ́ ṣe yẹn. Fọ́ọ̀mù yẹn rẹ̀. Mo dẹ̀ ti fill ibi tó jẹ́ part tọ̀dọ̀ mi, so tọ̀dọ̀ tí ń lò kù, so ẹ kàn máa mi fill space yẹn, ẹ dẹ̀ bá mi sign síbẹ̀.
Ọmọlọ́lá.
Yes, dear.
Onísọ̀lẹ́nu ni ẹ o. Tó o bá rí èèyàn sọ fún ẹ, èmi á sọ fún ẹ. Onísọ̀lẹ́nu ni ẹ, mi dẹ̀ ní jẹ́ kó sọ mí lẹ́nu. What exactly do you want? Kí ni nǹkan tó yẹ kí n ṣe nulẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin tí mi ò kí ń ṣe ná? Ìbéèrè mi nìyẹn. Kí ni nǹkan tó yẹ kí n ṣe gọ́gọ́ tí mi ò ṣe? Mo rántí pé school fees àwọn ọmọ wa nulẹ̀, èmi ni mò ń san. Oúnjẹ tá à ń jẹ nu store, èmi ni mò ń rà á.
Even aṣọ tó wọ̀ sọ́rùn ẹ, èmi mo rà á fún ẹ. Kí ló ń wá? Kí lóbìnrin fẹ́ ná? Kí ló ń wá tó lè fi ẹ̀mí ara ẹ̀ balẹ̀, kó fẹ̀dọ̀ ẹ lórí òróǹro, kó má ṣe wàhálà kankan, bá ṣe ní ká pọ́n ẹ lé pé kó má dààmú? Ṣé ó ní nǹkan kan tó ń fowó ṣe tí èmi ò mọ̀ ń pa ẹ̀ ní? What exactly do you want?
My dear, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbọ́ ọtí. Ṣé rí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, kò kí ń ṣọ̀rọ̀ oúnjẹ, bẹ́ẹ̀ kò dẹ̀ kí ń ṣe ọ̀rọ̀ aṣọ wíwọ̀. Ọ̀rọ̀ future àwọn ọmọ wa là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Èmi náà fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ ṣòwò, mo nídìí owó kí n lè fi ṣòwò gidi, kí n lè fi lówó lọ́wọ́. Ah, èmi náà fẹ́ kí àwọn ọmọ mi kan gbé ìgbé ayé ìrọ̀rùn. Mo fẹ́ tọ́jú àwọn ọmọ mi bí mo ṣe fẹ́ gangan láti inú ọkàn mi wá. Ìyà tó jẹ mí, mi fẹ́ káwọn ọmọ mi náà jẹ. Nítorí ẹ̀ ni mo ṣe ń gbìyànjú tí mo ṣe ń sá gbogbo eré tí mò ń sá yìí. Mo fẹ́ káwọn ọmọ tèmi náà kún wọ́n ní trust fund àti properties lórúkọ tiwọn fúnra wọn, so that ọkàn èèyàn tiẹ̀ lè balẹ̀ níbikíbi téèyàn bá ti bá rẹ̀, níbi téèyàn bá já sí pé tó àwọn ọmọ èèyàn wọ́n wà lálàáfíà ní ilé ayé yìí o. Ah, mo dẹ̀ nílò owó láti lè fi achieve gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ìgbà tí mo dẹ̀ ti bá yín sọ, tẹ̀dẹ̀ sọ wípé ẹ lè fún mi lówó, ó ní mo ṣe tẹ̀síwájú láti lọ bá ọ̀rẹ́ mi fún ìrànlọ́wọ́. Ah, gbogbo nǹkan tó dẹ̀ wà lẹ̀ yìí kò tó nǹkan tá a máa pariwo léra lórí. Kẹ̀kàn bá mi fill ẹ̀ fọ́ọ̀mù kẹ̀dẹ̀ bá mi.
Shut up, my friend, just shut up. Shush, shut up. Ah, ṣé wọn náà gbọ́rọ̀ rádaràda tó ń tẹnu ẹ̀ jáde? Nonsense wo ló ń sọ náà? Oh, nǹkan tó ń sọ ń sìn, ó fẹ́ kí ayé àwọn ọmọ kó rí bákan, kó jìyà bíi tiẹ̀. Èmi ń fìyà jẹ ẹ́.
Ah, no, nǹkan tí mò ń sọ kọ́ ni, ẹ má get me wrong.
Good. Gbẹnu sọ̀hún jọ, kí ló ń tọ́ àti sọ? Orí mi ò pé ni, mi ò gbọ́rọ̀ ni. Àbí o fẹ́ ṣe trust fund fáwọn ọmọ, àwọn ọmọ tèmi bí àbọ̀ ní bàbá mi? Ṣé mo sọ fún ẹ pé mo lè ṣe trust fund fáwọn ọmọ mi ni? Onísọ̀lẹ́nu ni ẹ o. What is it gan? Ẹ òkè tí ẹ gbàgbé ìbòsí ó dégbà láti ó káwọ́ lérí. Nǹkan tó ní kò bó bọ̀ kò ní bọ̀, ìgbà abẹ́rẹ́ ló máa bọ̀ lókun. Àmì ẹ̀ ò ṣe mí. Aláròbó ẹ̀ wàá mọ̀wò tó máa ṣe mọ́. Ìgbà wóróbo ló fẹ́ lọ gbé eléyìí tí mò ń wò lẹ́yìn tí wà tó yín kọ́sọ́lá sì máa jẹ gbèsè lé lórí eléyìí. Tó bá di wàhálà, ẹ má pè mí sí, mi ò mọ kankan pa ẹ o. Please, ẹ má pè mí because ẹ sì máa jẹ gbèsè lórí kíní tẹ́ ló ń ṣe yìí. Ọlọ́yàwó fún kíni.
Ọlọ́run ò ní jẹ́ ká jẹ gbèsè, kò ní sí gbèsè ń di ẹ̀ lágbára Ọlọ́run, kò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ ṣáàjọ nítorí Ọlọ́run, ẹ bá mi sign nǹkan tí mo ní kẹ́ sign.
Ẹ Julius síbẹ̀, máa sign ẹ later.
Àárọ̀ ọ̀la ni mo fẹ́ dá padà, ẹ bá mi sign ẹ̀ sí i.
Ah, ẹ gbà mí kẹ́, kí ló dé? Ṣé you found me here working on my phone? Mo busy tẹ́lẹ̀ kó tó dé náà. Tó bá lẹ́ẹ̀dẹ̀ dúró dè mí, bóyá tó bá lọ́kọ̀ mi tí wàá gbé fún tó máa bẹ̀ ṣe o. Fi síbẹ̀ yẹn, máa sign ẹ later. O ṣáà ní gbèsè ló ń mú ẹja àbí? Go ahead.
Dẹ́ kò burú, Ọlọ́run falágbára ń sùúrù.
Ìlara ò lè ṣe ní láǹfààní kankan, ó ń kó bá ní ní.
Ìwọ náà.
Nǹkan ẹni kì í di méjì ó kínú ó bí ní. Ká fọwọ́ wẹ́wọ́ lọ́wọ́
Oh, baby. Ẹ̀yin náà ni mò ń dúró kí ẹ jẹ́ kí n tó máa lọ. Mo fẹ́ kẹ́ ẹ sùn dáadáa lẹ́nu torí mo mọ̀ pé ẹ lè lọ bí iṣẹ́, so mi ì fẹ́ disturb yín, torí ẹ̀ mo ṣe rò pé anytime tí ẹ bá ti jí náà ni màá máa lọ. Ìkan lára àwọn customers mi ni wọ́n pè mí pé àwọn need ọjà. Máà tí ó dẹ̀ máa ń lọ bá mi deliver ọjà yẹn, owó tó máa ń gbà lọ́wọ́ mi ó ti pọ̀ jù lórí ọjà kọ̀ọ̀kan, ó ti fẹ́ máa bọ́ sí shortage fún mi. Òun ni mo ṣe wò pé kí n sáré lọ supply ọjà yẹn fúnra mi. Àìdẹ̀ tí ní delivery van, òun ló fa gbogbo wàhálà. Tó bá jẹ́ pé àti ní ni gbogbo kinní yìí á ti níyànjú, òun náà máa bá mi kó ọjà kiri. But ìgbà tá a dẹ̀ tí ní yìí, nǹkan tí n bá ní náà ni màá múlò. Òun ni mo ṣe wò pé ìgbà tí mi ò ṣe anything lẹ́ni Saturday pé kí n sáré lọ supply ọjà yẹn fúnra mi.
Ọmọlọ́lá ló wá múra báyìí torí kó fẹ́ lọ supply ọjà, ó dẹ̀ múra báyìí láì lọ party. Oró dẹ́dẹ́, ó kàn dúdú, ó kàn múra bí iṣu àlùbọ́sà, ó múra tó báyìí, ó ló fẹ́ lọ supply ọjà. Jọ, tó bá ń lọ party ńkọ́, báwo ló ṣe fẹ́ múra? No, I'm asking you, báwo ló ṣe fẹ́ múra?
Ọlátúnjí, take it easy. Ah, kí ló lè tó yìí? Ayé yóò lè tó yìí náà. Ah, ìrínisí nìsọ̀ni lọ́jọ́.
Nítorí pé mo fẹ́ lọ supply ọjà, ìyẹn wá ní kí n múra jákujàku. Ah, bó bá ṣe rí mi sí òun náà ṣe máa appreciate nǹkan tí mò ń tà. So I need to look good no matter what.
Ó ti yé mi. Very beautiful. Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ìrínisí ni sọni lọ́jọ́. No, bá má wọṣọ. Ó bá kúkú lọ hóhó. Gbogbo eléyìí tó gbé nǹkan tí ẹlẹ́dàá ṣe fún èmi tó gbé sókè báyìí tó gbé síta gangan. Ó bá má wọ̀ kankan sí kó jáde torí pé ó fẹ́ lọ supply ọjà fáwọn èèyàn. What kind of a woman are you? Irú ọkọ olè fẹ́ sọ mí dànù? Please let me tell you. Irú iṣẹ́ tó ń ṣe tó lè fàyẹ sàtẹ̀lẹ̀ lẹ̀ kó lè má ṣẹlẹ̀ o, mi ò lè gbà o. Ah, èmi á lọ ṣiṣẹ́ lọ láti Monday títí di Friday, máa wà lẹ́nu rẹ̀, èmi ní kí n máa tọ́jú àwọn ọmọ àbí kí n gbé wọn jáde àbí ó rò pé àwọn ọmọ need the time pẹ̀lú àwọn òbí wọn. Àtìgbà tó ti ń ṣiṣẹ́ wóró bo iṣẹ́ òṣì tó ń ṣe yìí ń sìn, èmi àtàwọn ọmọ òrójú ẹ̀ lẹ́mọ̀, ó lè máa ṣiṣẹ́ weekend so. Ah, kò lè máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mi ò lè gbà. Ó dẹ̀ ti wá yé mi, ó ti yé mi dáadáa báyìí. Tóbìnrin bá ti fẹ́ bẹ̀rẹ̀ wàlè, bó ṣe máa ń ṣeré. Tóbìnrin bá fẹ́ gbégbá ìranù, ibi ìmúra ló ti máa ń bẹ̀rẹ̀. Ìmúra òṣì tó mú yìí tó ló fẹ́ lọ supply ọjà, jẹ́ kí èmi ṣáà sọ fún ẹ, every weekend wà láti máa dónú lé. That's the way it's gonna be.
Okay, accepted. I'm sorry, okay? See, má bínú, mo kàn mi ìfẹ́ ká jọ máa fa wàhálà lórí gbogbo kinní yìí. Sórí gbogbo àwọn nǹkan tó ń sọ yìí náà, honestly, mo ń gbìyànjú, mo ń try best mi. Kò easy ní láti combine iṣẹ́ ilé pẹ̀lú business ẹ̀ papọ̀, but I'm trying my best, okay? But gbogbo ẹ̀, all the same, I'm really sorry, okay? I'll make amends. Irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ mọ́.
Ó ṣe ń lọ náà.
Yeah, mo ní láti lọ because mo ní láti ṣiṣẹ́ takuntakun, mo ní láti ṣiṣẹ́ yìí dáadáa kí n lè rí owó dá padà fún ọ̀rẹ́ mi. Owó tí mo yá lọ́wọ́ wọn, kí n tètè dá padà kó má di wàhálà sí lọ́rùn. Ó yẹ kó lè understand jù báyìí lọ náà. Okay, I'm really running late. Ẹni yẹn ó ti ń pè mí gidi gan ni. I'll soon be back, okay? I'm really sorry.
Yeah, okay. Oh, let's go.
All right, I'll see you later.
Ọmọbìnrin yóò ní làákàyè ṣá. Bí mo ṣe sọ̀rọ̀ tó náà, ó tún ṣì lọ náà. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ̀rọ yẹn dá padà o. Ìwà àtòyìn kọ́sọ́ láì ẹ máa jẹ gbèsè, wọ́n máa rán yín lọ sẹ́wọ̀n. Bí irú ọjà tó fẹ́ lọ supply sí gan, bóyá káwọn olè kan rọ́ọ̀bù ẹ̀ kọ́kọ́ gba ọjà yẹn lọ́wọ́ ẹ̀, àbí kọjá yẹn dànù kí gbogbo ẹ̀ fọ́ dànù. Ó fẹ́ lówó àbí? Mi tí ìrúrú obìnrin tó máa ń fẹ́ lówó tó fẹ́ di mílíọ̀nìyà lábẹ́ ọkọ mi tí ìrúrú obìnrin yẹn rí. Am I not feeding her? Am I not clothing her?
Tá a bá rẹ́ni fúnni lóko dá, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ onítàn, nítorí ẹni náà ni ò máa jẹ́ kíbi pààyàn. Tá a bá rẹ́ni fúnni lẹ́wù wọ̀, ah, ọ̀rẹ́ mi, ó yẹ ká kí ipò ṣe é, nítorí pé òun ni ò jẹ́ ká rìn ní òwò. Mi ì mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ìwọ. Ẹ́ ó ṣe gidi gan, ọ̀rẹ́ mi. Thank you. Thank you, thank you so much. I really appreciate you. Ah, wo, ṣòrí, ìwọ ló jẹ́ kójú tì mí. Èmi náà wá ń gbà ládùúrà wípé táyé bá ń jáyé, téèyàn bá ń jẹ́yàn, ọ̀rẹ́ mi, ojú ò ní tiẹ̀ títí láéláé.
Àmín.
Gbogbo nǹkan ò ní dìbàjẹ́.
Àmín.
Ọlọ́run máa fún ẹ ṣe, ò ní ṣílẹ̀ tẹ̀. Ṣùgbọ́n rí bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, bó ṣe ń gbìyànjú káàkiri káàkiri, Ọlọ́run máa fún ẹ ṣe. Ò ní ṣìṣe. Thank you.
Ọmọlọ́lá, tó ní gbódógì bá ń dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́kọ̀ọ́, ó yẹ kẹ́lẹ́kọ̀ọ́ náà máa dúpẹ́ lọ́wọ́ ní gbódógì. Torí tó ní gbódógì ò bá já gbódógì ẹ̀ wálẹ̀, kí lẹ́lẹ́kọ̀ọ́ fẹ́ pọ́n? Ṣé bó ṣe ń dúpẹ́ lọ́wọ́ mi, ó yẹ kémi náà máa dúpẹ́ lọ́wọ́ ẹ ni o. Nítorí bí mo ṣe ń fún ẹ ní lónìí ló ń dá padà. Jọ má bínú, ká ló dá padà, kí lè bá máa sọ?
Ó ọ̀rẹ́ mi, má jẹ́ àtànra wa. Bíntín lọ́pẹ́ tiẹ̀ lọ́dọ̀ tèmi. Ah, mélòó ni nǹkan tí mo ṣe? Ìwọ ló ṣe púpọ̀ jù nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ah, títí báyìí òun lọ́pẹ́ lọ́dọ̀ mi. Thank you. Àmọ́ ọ̀rẹ́ mi, ó kú ó kú báyìí nìbọn rò.
Kí ni ẹ?
Àìní delivery van yìí ó ń affect iṣẹ́ wa. In fact, kò kí ń jẹ́ ká lè tètè lọ máa deliver ọjà fáwọn customers wa. Wọ́n dẹ̀ máa ń complain gidi gan ni.
Owó tà ń ná lórí pé à ń gbọ́jà káàkiri gan, ah, ó ti pọ̀ jù. Ṣùgbọ́n gbogbo kíní yẹn ó kàn ṣáà wà lórí ẹ̀mí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, and I don't really know what to do.
So that is not a problem. It's a matter of you getting the loan. Wá gba car loan now.
Ìka loan?
Yeah, really.
Ọ̀rẹ́ mi, loan loan tá à ń gbà lójoojúmọ́ yìí, ṣé kò ní sọ̀yàn sínú gbèsè ayérayé báyìí? Ẹ́ àbí gbà tá a bá tún gba car loan sí, Ọlọ́run má jẹ́ á rí nǹkan tí ò dáa, tí nǹkan bá lọ ṣe mọ́tò láàárín ọ̀nà méjì nǹkan, ó yóò bàjẹ́ àbí nǹkan. Gbèsè míì tún nìyẹn téèyàn ṣẹ̀ tún máa tún ràn.
Ẹ jọ̀ọ́, kí ni insurance wà fún? Gba car loan kó dẹ̀ gba insurance fún, just in case anything happens. Bóyá ó dédé accident ni o, àbí bí ó lè jí gbé ni o, àbí ó dédé jóná lójijì, tọ́lọ́hún dẹ̀ mọ̀ pé kọ̀ọ̀kan ní ọ̀tí ẹ̀ ti ṣẹlẹ̀ sáwà. But yeah, things happen. Tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, that's why you need your insurance. Tó bá ti gba insurance fún, then that is covered. So why is that a problem? If you have your car, I easy fún ẹ láti máa transport gbogbo ọjà far and wide, inside and outside the state, so that it will make your job easier.
Ó mọ nǹkan, ó máa amaze mi gan, because kò sí bí ìṣòro ṣe lè ga tó níwájú èèyàn báyìí, kó dàbí òkè ńlá báyìí, tí ọmọ ti dé iwájú ẹ báyìí, ó kàn máa sọ di pẹ̀tẹ́lẹ̀ ní ó máa fún gbẹ máa.
Thank you. Ọlọ́run ní. Ìwọ náà ò jẹ́ bẹ́ẹ̀ bàtà lọ fanage now, you were a good friend. In fact, àwọn yóò máa rò pé ìyá kan náà jọ jù wá síbí kan náà ni.
Ọmọlọ́lá, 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 èmi mo ń bá sọ̀rọ̀ tó work out on me. Ó ti dì bẹ́ẹ̀ yẹn, mo ń bá ẹ sọ̀rọ̀ nínú ilé, you worked out on me. Ìgbéraga ẹ máa ti pọ̀ o. Ó ti ní change díẹ̀díẹ̀, owó ẹ̀kọ́ àtàkàrà, ó ti ń ríra ẹ̀. Tára ẹni mo ń sọ fún ẹ, táàrà èrò là ń rò fẹ́rò. Ìjímèrè tó lè fòyín fọ̀hún, kó ṣọ́ra ẹ o, kó má lọ gungi aládìí o, torí tó bá gungi aládìí wàá fara ẹ balẹ̀ ní. Kí ló ń ṣe? What is wrong with you? Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ṣe bí.
Bí kíni? No, bí kíni? Bí kíni kan náà? Tell me. Arákùnrin, kí ló dé? Ṣé wọ́n rán ẹ lé mi ni? No, ṣé wọ́n rán ẹ sí mi ni? Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe láti fi tẹ́ ẹ lọ́rùn láyé? Kí ni nǹkan tó fẹ́ látọ̀dọ̀ mi gangan? No, just tell me, what do you want from me? What more do you want from me? Ṣé ó dìgbà tí mo bá fi ẹ̀mí mi lélẹ̀ fún ẹ báyìí kó tó ní tẹ́ lọ́rùn láyé yìí? Kò sí ìlù tí mo lù rí láyè tó jó sí. Kò sí orin tí mo dá tó bá mi gbé. Gbogbo gbà, gbogbo ọjọ́ ayé ẹ̀ báyìí, àfi kó ṣáà máa tákù mi, kó máa tákù mi. Mi ò mọ kókó ṣe níwájú ẹ̀. Kí ló dé? Ṣé wọn kì í lọ́kọ ni? Mo lọ́kọ ni? Ṣé mi ni màá kọ́kọ́ lọ́kọ ni? Ṣé o fẹ́ bà tèmi jẹ́ nítorí pé mo lọ́kọ? Gbogbo nǹkan tí mo dà lẹ́nu, gbogbo nǹkan tí mo jẹ́ lẹ́nu, gbogbo nǹkan tí mo ní, tí ò bá ń ṣe ọlá Ọlọ́run ọba àti ọlá ọ̀rẹ́ mi Oyinkanṣọ́lá, olóore mi, áńgẹ́lì mi, ṣé gbogbo nǹkan tí mo achieve yìí, ṣé màá lè achieve ẹ̀ ni? Ọlá ọ̀rẹ́ mi ni mo jẹ, kò ń ṣọlá tiẹ̀. Because ìgbà tá a béèrè, tá a béèrè, tá a ń bẹ̀bẹ̀, ó ṣe fún mi náà. Tí ò bá ń ṣe Oyinkanṣọ́lá tó gbé ilé ẹ̀ sílẹ̀ fún mi láti fi ṣe collateral fún loan àkọ́kọ́ tí mo kọ́kọ́ gbà, jọ, ṣé mo máa lè rí gbogbo kíní achieve? Ọlọ́run dẹ̀ jẹ̀dá lọ. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń lara tó, bẹ́ẹ̀ ṣe ń bínú tó, bẹ́ẹ̀ ṣe ń ní lọ́kàn tó, bẹ́ẹ̀ ṣe ń finú ṣépè ní gbogbo ìgbà, ipa ànírí lóun dá padà, mo rí dá padà, Ọlọ́run ṣeun.
Shut your mouth! Èmi ló bá sọ̀rọ̀ tó ń gallivant, àbí? O ti ní change kékeré lọ́wọ́, owó ẹ̀kọ́ àtàkàrà tó ń kó kiri. Kí ló ń ṣe ẹ́ náà? Ìwọ àt'Oyinkanṣọ́lá ẹ̀, olóṣì ẹ̀yin méjèèjì papọ̀, ẹ yá wèrè ni. Oyinkanṣọ́lá ẹ̀, olórí burúkú ni o, ó lè fẹ́ kó ẹ̀ ṣìnà ni. Kí ló ń ṣe ẹ́? Ah, ó ti yé mi. Tẹ́rú bá ti pẹ́ ńlé, a máa bá lájọbí. Tí ẹsẹ̀ àjèjì bá ti ń ranlẹ̀, a máa pè nílé ní bàbá ẹ̀. Èmi ò ń ṣe bàbá ẹ̀, mo mọ ibi tí mo ti rí ẹ. Ibi tí mo ti rí ẹ yẹn náà ni màá fi ẹ́ sí. Ta ni ẹ? Kí ló pe rẹ náà? Ilé ọmọ aláìníyàá mo ti mú ẹ náà. You are nothing. Nothing. Absolutely nothing.
Ṣó tán àbùkù? Ọ̀gbẹ́ni, ṣé promo ẹ̀ ti end? No, ṣé kò tí ì tó parí látijọ́ yìí?
No, ṣé o ò tí tó end promo yìí látọdún yìí ni? You have no brain. You are so shameless. Ọ̀dẹ́ ara ìwọ pé ìyàwó tí wọ́n fẹ́ sínú ilé ló máa láìlẹ́bí láìlára. Ṣé wọn ò rí mi bẹ́ẹ̀ kó tó fẹ́ mi ni? Dúnà Ọlátúnjí, ṣé bó ṣe dàgbà tó yìí ò dánú ni? O fẹ́ ìyàwó alálùbáríkà tó bí àwọn ọmọ alálùbáríkà fún ẹ tí wọ́n gangan tó fi ní àlùbáríkà lọ́jọ́ tòní. Ò ń sọ yìí pé èmi wá láti orphanage. Jọ́ torí Ọlọ́run wípé mo wá láti orphanage yẹn, ṣé ó túmọ̀ sí pé mo lálẹ́ wò ni? No, ṣé mo jábọ́ látọ̀run ni? Àbí mi ò lóbi ni? Ọ̀gbẹ́ni ṣo fẹ́ gbọ́? Ìbí òjú bí bá a ṣe bẹ̀rù la bọ́mọ.
Èmi.
Sórí tó bá jẹ́ pé ìwọ jẹ́ ọkùnrin tó ní làákàyè, wàá wo àjọṣepọ̀ wa, nǹkan tó ń bí kalẹ̀. Tó bá jẹ́ wípé o lọ fẹ́ ọmọ tó níbi tó níran ni, ó mà ṣe ṣe kó má làlúbàríkà tó yìí láyé. Wà láì ní làákàyè ọkùnrin.
Èmi ló náwó sí lójú. I will beat you up this night.
Wọ́n bí ẹ̀dá, wọ́n bí mẹ́ta láìda Ọlátúnjí. Wo mi dáadáa kó tún mi wọ̀. Ìgbà tí yàtọ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìgbà tí yàtọ̀ sígbà. Sórí bí mo ṣe wà, mo mọ ẹ̀tọ́ mi. I know my right very well as your wife. Tó bá gbìyànjú, tó bá gbìyànjú, tó bá try ẹ̀ láti ṣe anything fún mi, I'll get you arrested. Rubbish!
She said all that to me. Máa arrest him. Owó ẹ̀ máa ti pọ̀ gan. Olórí burúkú lóyún Kọ́sọ́lá o. Olórí burúkú. Ó ti lówó débi pé ó máa arrest mi.
Wọ́n rẹ̀ má da ọkọ ẹ̀ lóhùn. Ìyẹn pàtàkì ní ẹ o, òun ni kò kí ń ṣe èèyàn pàtàkì. Sórí àwọn ọrú wọn. Sórí tó bá ti rí pé obìnrin ti wà successful, obìnrin ti ń ṣoríire, ara àmà tàwọn ni. He's only being envious of you. Wo my dear, ojú ti là ń sìn. Ayé ìgbà kan ló máa sọ pé yẹn ilé obìnrin kitchen ni. Kò sí ìwé tó wọn wá kà láyé yìí báyìí. Your office is in the kitchen. Gone were those days. Nísìnyí ojú ti là, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. My dear, èmi kò máa advice ẹ, má bàjá o. Ṣáà ọ̀rá fílẹ̀ kó máa wò ó tiẹ̀. Ìyẹn gbọ́dọ̀ dàgbà sọ́fánage kórè ẹ̀ máa pè náà. Gbogbo nǹkan tó kù fún wọn sí ni pé kí wọ́n bí máa plan life ẹ̀ àti future àwọn ọmọ ẹ̀. That is the important thing. Ṣé gbogbo ètò kù yẹn ìwọ ṣàfi sílẹ̀ máa wò ó tiẹ̀. Is only joking. We are in this together.
Ah, ọ̀rẹ́ mi, ò ṣe gbogbo bó ṣe ń ṣe káyé mi lè dá ayé. Ah, tí ẹ náà máa dà láì mọyì ọ̀nà. Ah, àwọn ọmọ ẹ báyìí ní gbogbo ibi tó máa ń dé, wọ́n máa máa bá láàánú pàdé ni. Ah, ọpẹ́lọpẹ́ lára mi, gbogbo bí mo ṣe ń dábìí ẹdun tí mò ń rọ̀ bí òwe, ṣe bí wọ̀ náà ni bó ló ń kọ́ mi ní gbogbo nǹkan tí mò ń ṣe yìí. Ah, wọ́n ọ̀rẹ́ mi, sórí eléyìí tó ṣàṣe kókó jù ń bẹ báyìí, wọ́n máa lọ́jọ́ ọ̀la àwọn ọmọ mi. Hey, bó ṣe máa dà, mọ́kàn wọn ṣe máa balẹ̀ tíyà ò ní jẹ wọ́n, tí nǹkan kan ò ní ṣẹlẹ̀ sí wọn, òun ni mò ń bá kiri báyìí, òun ló bá mi báyìí. Mo dẹ̀ mọ̀ pé ìwọ nìkan náà ló lè ràn mí lọ́wọ́. Sórí gbogbo nǹkan tó bá ní kí n ṣe báyìí, mo ṣetán àti ṣe. Jọ ṣàánú mi. Ọkọ ẹ̀. Baby, ṣe tí rí anyone tó like mi? Èmi ń prefer duplex yẹn, àbí kí ló fẹ́?
Mi ò rí nǹkan kan tó interest mi bí eléyìí. Mi ò rí nǹkan kan tó interest mi.
Kí ló mean? Mi ò understand.
Nǹkan tí mo mean náà mo sọ fún ẹ, mo ní nǹkan kan interest mi ń bẹ.
A ní kó wo eléyìí tó bá wùn ẹ́ nínú ilé yìí, káwa náà lè rà á. Ẹ́ ṣé bí a kàn máa gba house loan láti fi rà á ni. Tó bá lè ti di parí oṣù, iye tí wọ́n bá rí, iye tí èmi bá rí, á dá papọ̀, á máa fi sanwó yẹn díẹ̀díẹ̀.
And I told you I am not interested. Ṣé òyìnbó ló gbọ́ ni àbí Yorùbá? Èmi ò lè ṣe o, mi ò lè bá obìnrin kankan ra lé papọ̀ o. Màá yàrá lẹ̀ mi pẹ̀lú owó mi, màá dẹ̀ kọ́lé sórí ẹ̀ fúnra mi. Èèyàn abóbìnrin dòwó lé papọ̀ ń sìn àdọ́jọ́ wájú ọjọ́ ọ̀la obìnrin á máa claim pòun lòún nílé. Èmi ò lè ṣe yẹn o, can't do.
Báwo ni mo ṣe máa ṣe yẹn? Yìí ò possible nàgbà tí ò ṣe pé orúkọ mi ló fẹ́ fi rà. Ilé tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, Orúkọ àwọn ọmọ wa la máa fi rà á nà ó. Ó ṣàmọ̀ pé gbogbo kinní yìí nítorí ọjọ́ ọ̀la wọn ni. Ọlọ́run má jẹ́ á rí nǹkan tí ò dá. Wo bá máa ṣe ń dàgbà lọ lọ́jọ́ máa ń kájọ. Bá ṣe ń dàgbà sí, ó ní kó tó kú wá ń súnmọ́. Tó bá di gbin ní ìsìn tó everybody lọ jọ, ṣáwọn ọmọ yìí ṣé ìyà ò ní jẹ wọ́n ni téèyàn ò bá prepare lẹ̀ fún wọn?
Ọmọlọ́lá, òun ló kúrò mi.
No.
O fẹ́ kí n kú?
No.
Oh, what is no? Ọ̀rọ̀ kúrò mi ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ah, ká má ti sọ̀rọ̀ kan wàá máa sọ̀rọ̀ ọjọ́ iwájú. Kí ló ṣe ọjọ́ iwájú ẹ̀? Ọjọ́ iwájú tèmi dá, mo dẹ̀ ti rí. I have seen the future and it's so bright for me. Mi ò mọ tiẹ̀ o. Má ro kúrò mi o. Ẹni tó bá ro kúrò mi ló máa kọ́kọ́ níṣó lọ́rùn tèmi. Èmi kì yóò kúkú kọ̀kọ́ bí kò ṣe yí. Wait, wait, ọ̀rẹ́ ti yé mi. Bó ṣe ń lè ṣan òun ran gungun pé o fẹ́ máa ṣiṣẹ́, nǹkan tó ń fẹ́ rèé. O ti hàn ní wọ́n sìn, òun tọrọ kú fún mi kémi kú kí n máa lọ, àbí? Ó kúkú ṣiṣẹ́ yẹn torí nǹkan kan náà, torí àwọn àlè ẹ náà ló ṣe lọ ṣe. Bẹ́ẹ̀gì.
Try láti understand me. Mi ò mean ẹ̀ bí wọ́n ṣe ń ro yẹn. Báwo ni mo ṣe máa roko sí ẹ? Kò possible. No. Ó tí ò ṣe pé mo ti lọ́kọ mi, mi ìdẹ̀ lókè mi lẹ́yìn ọ̀run, mi roko sí ẹ. Okay, I'm sorry. Tó bá ní nǹkan tí mo sọ tí ó bí ẹnu, I'm really sorry.
O lọkọ mi ń bomi, ó mọ bí tó fọkọ ẹ sí. O lọkọ mi ń bomi lòrò kémi kú kí n máa lọ. Ah, please, abeg, abeg. Ẹ jẹ́ fi nǹkan pa mí lára. Àbí?
Ọlá mi.
Yọ ṣọtọ. Máa fọwọ́ kọ́ mi jọ. Ah, fọwọ́ kọ́ mi, mi ò bẹ̀rẹ̀ alẹ́ papọ̀. Ah, fi nǹkan pa mí lára, má ṣe mí léṣe. Ah, do not come to me now. Ah. Ọlọ́run á gbà mí.
Ọlá mi.
Ọlọ́run á gbà mí lọ́wọ́ ẹ̀. Mi ò bẹ̀rẹ̀ alẹ́ o. Màá lo sọ̀rọ̀ mi pé gangan ni. Èmi ló yẹ kí n ralé fún ẹ. Ó yẹ kí n ralé fún ẹ pẹ̀lú owó mi ni. Òun rò mí pin, àbí? And let me tell you, tó bá rò pé o lè ralé kọ mí ní kó tẹ̀lé ẹ o. Tó bá ti ralé, wàá lọ máa gbé lọ́tọ̀ ni. Àwọn ọmọ mi dẹ̀ máa máa gbé nu ilé mi. Kò lè ralé. Wo, màá dáná fúnra mi gan láàárọ̀ yìí.
Ẹni adáṣọ fún ọ̀nà ní agbádá ńlá. Àmẹ́yìn sọ́wọ́ ọ̀tún o, àmẹ́yìn sọ́wọ́ òsì. Àfẹ̀yìnrìn láti sẹ́yìn eyín Èkìtì o.
Mo mọ owó èèyàn, mo èèyàn tó ọkùnrin jẹ́. He is a bloody womanizer. Bẹ́ẹ̀ni, irú wọn náà kì í fẹ́ kóbìnrin ṣoríire, náà kì í fẹ́ kóbìnrin ó máa fẹ́ kóbìnrin máa di dìdìrìn lábẹ́ àkàtà wọn ni.
Kàkà kẹ́yìn o, ẹ fẹ́
Tí wọ́n á fi dọjọ́ ọ̀la, àwọn lọ fẹ́ yàwó yẹn. But you know what? I know how best to treat such men. Sori, máa mú ẹ lọ sọ́dọ̀ ọ̀gá mi, máa lọ bọ́ọ̀gá mi sọ̀rọ̀. Bọ́ọ̀gá mi ṣe sọ èmi di landlady, he will do same for you. Ọkọ ẹ wá understand pé what a man can do, even women can do better.
Ah, ṣé ọ̀rẹ́ mi, Ọlọ́run ọ̀nà náà ṣe lè dúpẹ́ tán lọ́wọ́ ẹ̀.
Wo kò tọ́pẹ́, ìrọ̀rùn bí ìrọ̀rùn ẹyẹ, what are friends for? If not to inconvenience each other.
Ọ̀rẹ́ mi, sórí èmi ètò wa kí mi lè. Ah, no, no, no. Mo fẹ́, in fact, mo fẹ́ báyìí jẹ́. Honestly, gbogbo àlejò ni màá ṣe é lénìí yìí because I'm just so excited to see you.
Yeah.
Sórí eléyìí, kò ṣáà máa fi rẹ̀ ń gbẹ lọ. Kò ṣáà ti ń gbóhùn nǹkan tó ń lọ ní kitchen.
Gbogbo ilé ń ta sọ́sọ́.
Gbogbo nǹkan tó bá fẹ́ jẹ, òun ni mo ready àti ṣe fún ẹ. Okay, I'll be back, okay?
Ẹ ṣe gan kó àlejò mi.
Oyin kan sọ́dọ̀ kó tọ́jú ọ̀rẹ́ o.
Ah,
Ọ̀rọ̀ yìí fún mi gbọ́ ọgbà.
ẹ kò máa tọ́pẹ́, Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ọlọ́run ní jẹ́ kéṣù ya ẹ̀yin méjèèjì.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Ẹ ṣé mọ̀ pé tí Ọlọ́run bá fi oore síka wọ́nà láti ṣe fọmọlàkejì yàn, téèyàn bá ṣe, bí pé yàn ṣe kà ní, bí pé yàn gbọ́ràn sọ Ọlọ́run lẹ́nu ni. Ìkàlẹ̀ tó bá lè ṣe bẹ́ẹ̀, Ọlọ́run lè jù sínú náà tó bá dijọ́ gbéǹde àlìkíyàmọ̀.
Yeah, that's true. All I want to do is just appreciate you. So I pray God bless you abundantly.
Àmì bá mi kò máa tọ́pẹ́, àbí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ bí ọmọ ìyá tájọ́ ṣe kékeré dàgbà ni. Ah, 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 ah. Abẹ́ màá rọ ọmọkùnrin yìí kẹ́, irú ìgbéraga dáadáa ò lè kíyàn wo ṣùṣù kó lóun ò lè dọ̀bálẹ̀ fúyàwó òun lọ́jọ́ wedding. Tábàdé máa wo wìrì ẹ̀ yìí o, tá máa wo lọ́wọ́ bọ̀ o, onírànú rẹ̀ kò rí kankan gbé ṣe nílé o. Ìyàwó ló ń sanwó ilé o, ìyàwó ló ń raṣọ sí lọ́rùn o, ìyàwó ló ń bá ọmọ, ló ń sanwó skul àwọn ọmọ o. Ẹ mi mọ tó dé táwọn ọkùnrin ò kí ń láìkó obìnrin, wọn ò kí ń láìkó obìnrin tó bá kára mọ́ṣẹ́, obìnrin tó jáfáfá, tó níṣẹ́ gidi lọ́wọ́.
Tó ń ṣètọ́jú ilé, tó ń ṣètọ́jú ọkọ.
Orí fóònù náà ló ti ń wo gbogbo yẹn.
Ẹ Instagram, ah, Instagram ni. Kò sí nǹkan táwa kiri lórí Instagram. Ìgbéyàwó tó bá dùn jọba láàrin rẹ̀, Instagram làwa ti ń wò. Ádà ń pa wà ń bẹ̀ ni. Àwọn tó bá dẹ̀ máa ṣorí burúkú náà, Instagram láti máa rí. Ọkọ tó bá lu ìyàwó ẹ̀ pa, orí Instagram láti máa rí. Ọkọ tí ó tọ́jú ilé, orí Instagram láti máa rí. Àwọn slay queen náà tán lówó lọ́wọ́ tó kàn pretend tán fọ́, orí Instagram láti rí. Ọkùnrin tẹ́ pákọ̀ ilé ṣe fáyín bọ̀ yá dí kàkà di kòkòrò lówó lọ́wọ́, ìyàwó ló ń bọ̀, orí Instagram láti rí gbogbo wọn. Ah, ọ̀ọ́ bẹ́ẹ̀ rí ewénu ewénu, ó máa ń sunkún. Ọ̀rọ̀ náà wá dùn nígbà tó ti lùzù ìyàwó ẹ̀ nídìí àìnítẹ́lọ́rùn. Ó wá lùzù ìyàwó ọkùnrin tó ọkùnrin alálùbáríkà tó mọ ìyàwó pọ́nlé, tó mọ ìyàwó tọ́jú, ìyẹn wá gbà sọ́dọ̀, lòun bá bú sẹ́kún.
Ẹ kí ló dé tó ń sunkún?
Ó ń dùn pé ọkọ òun ti lọ o, ìyàwó tó ṣe bí ọkọ ti lọ o, ló bá ń ké.
Ẹ mo pé bó ṣe wà ní kìló wà ń gbàǹjà, but ọ̀dẹ nínú ọkọ bẹ́ẹ̀ kò yẹ kó sunkún torí nǹkan kan náà.
Àbí torí pé òun ló ṣe ra ẹ̀?
Náà yàn mí pé yàn ṣe ra ẹ̀, ọmọ pé gbogbo nǹkan láyé yìí, òun kálukú máa ń ní plant. Sorry, I'll be in my room.
In your room. Ah, olórí burúkú ọkùnrin ló máa ní kíyàwó òun máa ṣiṣẹ́. Ọkùnrin tó fẹ́ ṣe oríire, ọkùnrin má ṣàǹfààní ló máa ní òun fẹ́ káyé ìyàwó òun dà.
Èmi lọmọ yẹn ń bá wí. Èmi lóyún kọ́sọ́lá ń dọ́gbọ́n fọ̀rọ̀ gún lára. And it was so direct. Gbogbo act pé òun rẹ́ nìkan lórí Instagram yẹn, èmi ló ń bá wí. Ó yẹ kí n change. Yes. Ó yẹ kí n change, ó yẹ kí n turn new leaf. Màá dé change.
Hello, Oyinkan Martins. Bẹ́ẹ̀ ni, wo, mo kàn pè ẹ́ ni pé kí n sọ fún ẹ. Wo, mo fẹ́ kó mọ̀ pé tíná bá jó dórí kókò, ó máa ń fò ní. Ẹrù tájà bá kọ̀, tí pẹpẹ bá gbé, ọrùn á wọ̀. Ilé tí ọkọ mi fi ń lẹ̀ fún èmi àti àwọn ọmọ mi nìyẹn. Kò sí ẹni tó lè gbà lọ́wọ́ mi. O ò lè gbà lọ́wọ́ mi. Bá mi sọ fún ìwọ àti àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ yẹn. Mi ò fẹ́ rí anybody nínú ilé mi. Ẹ lè gba ilé yẹn mọ́ mi ní ọwọ́. Ẹ lè gbà mọ́ mi ní ọwọ́. Kò sí nǹkan tí o lè ṣe.
Madam, shut your mouth. Shut your mouth jàre. Ta ló halẹ̀ mọ́? Kí ló kàn mí pẹ̀lú gbogbo ọjọ́ tó ń ro yìí? How is that my business? Ẹ tọrọ pa ọgbẹ́ fóònù sọ̀ pariwo lé mi lórí ìwà pé mi ni mo ti stop ẹ̀. Ìpè èmi mo gbalé lọ́wọ́ ẹ̀. Ṣé mi wọ́n ni ni? Mo sọ fún ẹ náà. O múlé o gbé sílẹ̀ lórí business tó wà sure of. Ó wá délẹ̀ tó ń sìn, ó wá fi máa ranjú mímì. Look, either you like it or yes. Yes, because first whether you like it or not, mo fún ẹ l'option ni. You don't have an option at you don't have an option at all. Whether you like it or yes. Ilé yẹn máa gbà lọ́wọ́ ẹ̀. Well, of course, bí a tó bá rówó tó jẹ san ṣá, ẹ̀hẹ́ wàá gbalẹ̀ padà, but if not, you are losing the house and there's nothing you can do about it.
Ẹ tó bẹ́ẹ̀, gbogbo nǹkan tí mo ní ni mo fi máa bá ẹ jà, Oyinkan Martins.
Just shut up jàre, toothless bulldog. Ajá tí ò lè yín tó ń gbó, ta ló fẹ́ bùjẹ?
Olórí kó mà ní lady yìí ó cut cup. Ha! Ó dáa, máa jẹ́ kó gbà pé àkókò ìlú tí wọ́n ti ń kọ́ńkọ́ mọ́kò ni.
Adémi.
Yes, my love.
What's up, babe?
I'm good.
Kí ló fẹ́ jẹ?
Mm-mm. Mi fẹ́ kó ṣe wà lákọ̀ọ́kọ́ lónìí.
But o ní láti jẹun náà.
Yes. And for considering that I have to eat, èmi náà ló lọ́kàn mi pé auntie the best woman on earth. So baby, bó ṣe máa lọ rẹ̀.
Ìwọ ní ṣe wàhálà lẹ́ni. Èmi ni màá dáná fún ẹ lẹ́ni. Kí ló fẹ́ jẹ?
Stop now. Why are you pulling my legs? Ah, ṣé ìwọ ló máa dáná fún mi ni àbí èmi ni mo máa dáná fún ẹ? Sọ nǹkan tó fẹ́ jẹ kíákíá ti sọ.
How can I? Honey, I am not pulling your legs. What do you want?
Well, iyán.
Iyán.
Yeah.
Ṣé gígún àbí rírọ̀?
Gígún is better.
Iyán gígún, okay. You sit here and start watching TV while I make iyán gígún for you. Okay, baby. Tó bá fẹ́ kí n ṣe wàhálà, maybe we should eat out.
Olatunji, just tell me you're kidding me.
No, I am not kidding. I am serious.
Well, I don't mind.
Where would you like to go to?
Chinese restaurant.
Chinese restaurant. Okay. On the mainland or on the island? Where?
On the island will be so beautiful.
Okay. I'll take you anywhere. Anywhere you want to go. Okay. Ṣé ká yá ká gbé àwọn ọmọ dání àbí kémi àti ẹ̀ ṣe mummy and daddy lọ?
Just the two of us.
Níbọ̀. Don't go nowhere. Oh my God. Oh my God. See. Tí máa ṣubú torí mi bá gbá bí nítorí tí ọmọ fine.
Àṣẹ bó pẹ́ bóyá. Bó pẹ́ bóyá. Àpolówó á pé bàbá.
Bọ́ síta, kò tí mà. Mo ní kí n sọ fún ẹ pé mi ní pẹ́ máa lọ sí school àwọn ọmọ because èyí ni visiting day wọn, so mo fẹ́ lọ yọjú sí wọn.
Torí èmi náà ṣe múra ká lè jọ lọ.
Ká lè jọ lọ.
Yes, love. Do you have any objection?
But àtijọ́ táwọn ọmọ yẹn ti wọ̀ ní boarding house yẹn, ó lọ wò wọ́n rí ní visiting day wọn.
Okay. There is always the first time. First time lè ní bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ bá ṣe máa ṣe lọ nìyẹn. Àfi tó bá ní objection.
No. Mi ò ní objection kankan. Mi ò ní objection kankan.
Okay, I'll wọ́n school. Táyé bá gbá wa, a kó wọn jáde. I'm sure the kids will like to see us together. Gbogbo wa.
Of course they would. But
I love you. Mo ṣèlérí mi ò ní já ẹ kulẹ̀ o. I have seen the future, it's so bright. Ṣé lájọ́ máa ló gbà, ṣé lájọ́ máa gẹ̀ẹ́ṣin, àjọ máa gorí pẹ̀tẹ́sì ló gbà, olólùfẹ́ má fòyà. Tí ìjà bá dé tí mo bá pariwo, má ṣe bá mi pariwo. Jẹ́ kí inú mi rọ̀ tán, kó ṣẹ̀ṣẹ̀ wá pè mí sọ fún mi, sùúrù lálẹ́ fi láyé já. Olólùfẹ́ o, ikú ò ní yá wa, àrùn náà ò ní yá wa, má bẹ́ẹ̀ jùlọ.
Ó bá jẹ́ ọ̀fẹ́ra wa. Ìfẹ́ àwa di tẹ́lẹ̀yẹlé. Ìfẹ́ yìí dùn gan ni. Mo ṣe bí bọ́gẹ̀dẹ̀ ọdún.
Bó ṣe ń jọ bẹ́ẹ̀ ló ń jà mí lẹ́nu.
Bí ìgbẹ́
Àfi bí ẹni pé kò ń ṣọkọ tí mo fẹ́ tẹ́lẹ̀ rí. Mo kàn máa ń dídì wo ọkọ mi ni pé àbọ̀kọ tí mo fẹ́ tẹ́lẹ̀ náà kọ́ ẹ̀. Ó ti change, ó ti change totally. Ó ti wá ń ṣe dáadáa tó bá rí bó ṣe máa ń kẹ́ mi lójú kẹ́ mi nímú. Àfi bí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé. Lèmi náà máa wá wò pé Ọlọ́run mà ṣe mí ló dá lọ́lá tó tó ẹ̀. Ah, in fact, ibi tí mo bá fi iṣu sí báyìí ló máa gún. Iyán mi ò dẹ̀ lẹ́mọ́ rí. Ah, ọ̀rẹ́ mi, inú mi ń dùn gidi gan ni o. Ah, inú mi ń dùn o. Ah, gbogbo ìjà, àròyé, ẹjọ́, wàhálà, gbogbo eléyìí tá a máa ń fà tẹ́lẹ̀. Gbogbo yẹn ti lọ sópin. Kò tiẹ̀ sí yẹn mọ́, kò tiẹ̀ ń bá mi fa wàhálà mọ́. Ah, bí mo ṣe wà yìí, mo kàn ń jayé ọlọ́ba nù lé ni. Mo kàn ń ṣe bó ṣe wù mí ní. In fact, ayé fọ́nrìn ni mo ń jẹ lójoojúmọ́ nù lé. Ọlọ́run.
Ṣé yẹ lẹ́nu ni?
Kò yẹ kó yẹ ẹ lẹ́nu. Sórí tóbìnrin ò bá tí tó tán àbí tóbìnrin ò bá níṣẹ́ lọ́wọ́, òun lọkùnrin máa gba sọ́ọ̀tún gba sósì bíi gbàkulẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá ti di pé obìnrin jí làárọ̀, ó ń pe ọkọ ẹ̀, ẹ bàbá lágbájá, fún mi lówó gbá o, fún mi lówó àwo o, fún mi lówó kòkó bàbá ṣàṣùn, ọkùnrin yẹn ò lè respect obìnrin yẹn láíláí. Bẹ́ẹ̀ ni, time gbà yẹn làwọn méjì ọmọ agbénulé, làwọn agbénulé bí ọ̀tá, bí ọmọ ìyá òòṣà. Ṣùgbọ́n nígbà tọkọ ẹ ti rí sí pé status wọ̀gọ́ ti change, torí pé ah, okay, o ti wà okay, o ti lówó lọ́wọ́, apọ́nlé máa bèrè ni. He doesn't have a choice, ó máa pọ́n ilé ṣáà ni. So I'm sure you are enjoying it.
Honestly, I'm enjoying it. I am really enjoying my husband. Ah, I'm enjoying him o. Hey, Ọlọ́run o. Ó dàbí ẹni pé mo ṣe meet ẹ ni. Ọ̀rẹ́ mi kò lè yí ẹ. Wo, jẹ́ kí n tètè wá máa lọ. Aládùúgbò kí n dá ọ̀la. Ọlá mi ti máa máa retí mi, mi ìdẹ̀ ní fẹ́ fojú ẹ̀ sọ náà. And I'm very sure pé tí n bá máa fi délé. Ah, ọ̀rẹ́ mi, I can bet it pé inú kitchen lọkọ mi máa wà.
Eh? Ọkọ ẹ nínú kitchen?
I'm telling you.
Ah, ṣé ó máa ń dáná ni?
Ah.
Ó mọ oúnjẹ sè?
Yéé pẹ̀lẹ́ o. Ṣorí tó bá tọ́ oúnjẹ ọkọ mi wò lẹ́ẹ̀kan, ah, ò ní máa dúró jẹun nílé yìí mọ́.
Are you serious?
I'm telling you, ọ̀rẹ́ mi, jẹ́ ìtì máa lọ, wọ́n jẹ́ fojú ọkọ mi sọ́nà.
Má lọ sanra o.
Màá pẹ̀ tí n bá délé, ó dàbọ̀.
Má lọ jẹ́ ẹsẹ̀ ẹ̀jọ́.
Ìlú tó bá gbógun tira ẹ̀ ló ń dahoro. Ìyẹn ló ń dahoro. Àṣebọ̀pẹ́ bóyá. Bópẹ́ bóyá. Akọlọ́lọ́ àpè ṣáṣí wá rí
Àbí kí wá drive?
Madam Oyinkan Martins, mo wá wọ̀n ẹ ni o. Jẹ́ kí n sọ fún ẹ, mi ò fẹ́ rí anybody nínú ilé mi o. Mo wá fún ẹ ní last warning ni. Tí bá rí anybody nínú ilé mi, ìwọ àtàwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ òṣì yẹn, lọ sọ fún wọn, mo lè pa anybody. Tínú bá bí mi tán, kò sí nǹkan tí mi ò lè ṣe. Kò sẹ́ni tó bá fi orí jálé agbọ́n, agbọ́n ata lẹ́nu, ata lójú, ata ni máa ta ní gbogbo ara, máa ta ẹ́ yàmàyàmà. Oyinkan, máa ta ẹ́ yàmàyàmà. Máa dé jẹ́ kó mọ̀ pé ẹran tí a fà tí ò já òun náà pè ní nọ́mọ̀. Kó tètè lọ ṣọ́ ara ẹ, and then òkú òun bá àlàyé rojọ́ o. And I'm ready to do anything for you.
Ṣé woman yẹn mìíràn gbogbo nǹkan tó sọ tó ń sìn? Ikú! Ah! Ṣé ká tètè lọ report in police station?
Ẹ ṣé mi ni mo gba alé lọ́wọ́ eléyìí ni? Àbí mi sọ fún pé kó má gbé ilé sílẹ̀ tó gbọ́ sí mi lẹ́nu ni kí wọ́n má ní mi lára. Hello, Mr. Williams.
Oyin kan, mo ní kó má ṣe, o kò ó ṣe. Mo fẹ́ kó mọ̀ pé má ṣe ilé ayé ló ń gbé o. Ẹni tó bá ṣe máa ń lọ sọ́run ni. Ṣé mo pọ́n ti gba family house mi?
Shut up jàre, kó jẹ́ kí n gbọ́ràn. Kí ló kàn mí pẹ̀lú ilé family yín ni? What is my business with that? Ṣé èmi ni mo gbalé lọ́wọ́ ẹ ni? Iṣẹ́ tọ́rọ̀ mi ni mo ń jẹ́ náà. Àbọ̀bá ní kí n má ṣiṣẹ́ nítorí pé wọ́n gba ilé family ẹ̀, kí nìyẹn fi affect me? Kí nìyẹn fi affect me? Àbí ṣé mi sọ fún ẹ? Ohun ẹ nìyẹn, o sanwó wọn gbélé ẹ padà fún ẹ ni. O dẹ̀ bẹ̀rẹ̀ sí ní threaten mi, wọ́n ara sí mi káàkiri gbogbo àdúgbò ní mi lára. Má pè fún mi mọ́ o, torí mi rán iṣẹ́ o.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́yìn? Ooo, Oyin kan, mo fẹ́ kó mọ̀ nǹkan kan lé ní o. O ò safe mọ́ nínú ìlú yìí o. Oyin kan, you are not safe.
Just shut up and get off my phone. Kí ló ń ṣe ilé ìta ilé ìhàlẹ̀ mu? Àbára ilé yóò yà ni. Kí ló kàn mí? Ṣé mo gbalẹ̀ lọ? Wèrè wọ́n tún lélẹ́yìí. Ah. Hello. Má bínú jàre, nuisance kan ló ń dáná bí mi jàre. Man Mr. Williams yẹn ni. Wọ́n kí wọ́n ní wọ́n lọ́wọ́ lóríṣiríṣi. Ó fi ilé ṣe lọ collateral loan. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní threaten mi kiri nítorí ó sanwó wọn gbélé padà fún ẹ̀ ní mi lára. Má dà lóhùn, there is nothing he can do. Empty threat lásán ni. Kí ló fẹ́ ṣe? Ẹ mo wà ní neighborhood, mo wá ra nǹkan. Ok. Ẹ màá pè ẹ́ tí bá ti délé.
Má ignore yẹn, kò sí nǹkan tó fẹ́ ṣe. All right dear, lábẹ́ sọ ló sá. Ẹ fún mi ní bleach. Ẹ
Ṣé o ṣí géètì ilé ẹ sílẹ̀ kó tó di pò jáde kúrò?
Báwo mo ṣe máa ṣí géètì ilé? Báwo mo máa ṣí géètì ilé sílẹ̀ tí bá tilẹ̀kùn mi lè yọ kí náà ṣe bí kọ́kọ́rọ́ lérè?
Ẹ bọ̀ sí, báwo ló ṣe wá wà ní ṣíṣílẹ̀ ní gbayawo báyìí? Kí ló ṣẹlẹ̀?
Èmi ò mọ, mi yọ ọkọ mi ìfúnyàn kan kọ́kọ́rọ́ mi. Ẹ láàrin òde ẹwà, kódà láàrin òde kọ́kọ́rọ́ mi mo máa pa.
Tó bá tiẹ̀ wá ṣe bí ó máa pa géètì dé ní àbí báwo?
Ó lè tí ẹ lè wá, ṣé máa fún yàn kọ́kọ́rọ́ lé mi, àkọ́lé lè fún yàn kọ́kọ́rọ́ lé mi kó wọlé ni. Olúwọlé.
This is strange. Báwo ni
Àbí àbólè tí wọlé ni.
ẹ ṣe wá tó bá jẹ́ pé ó lè wọlé, ṣé ká padà àbí báwo?
Àwùjọ, hello, hello.
Ó dà, já já já, Ọlọ́run máa ṣàánú. Oyin kan kékeré mà kọ́ lọ́wọ́. Ha! Ẹ gbà mí kẹ́. Ọ̀rẹ́ mi, kò má ṣe kékeré, ọ̀rẹ́ mi. Ah, ó wà obvious pé àwọn tó wá ṣiṣẹ́ yìí, wọ́n dídì wá láti wá ṣe ń jàǹbá ni o. Kí nìkan tá a máa ṣe báyìí?
Who is there?
Ẹ ṣí pariwo mọ́.
Ẹ bọ̀wọ̀ jọ, kí la jọ ń fà? Ẹ kí lèmi àti Mrs. Bọ́lárìnwá jọ ń fà tó le tó tó yìí? Kò lè jẹ́ Mrs. Bọ́lárìnwá, obìnrin lòun. Mr. Williams yẹn, òun ló ń lérí lè kà mọ́ mi. Irọ́ Mrs. Bọ́lárìnwá ní orí bóyá ìran ojú jọ yẹn gbà torí wà ní site.
Wo eléyìí tó wù kó jẹ́ náà, àwọn méjì, a ní láti report ní kíákíá. Ọlọ́run.
Ah, I need láti lọ report lóòótọ́. Ọwọ́ kì í pẹ́ ní sàkéèkì.
Ẹ ọmọ nǹkan, ò ní lè dá sọnù léyìí o. Bóyá ká máa lọ sílé ọ̀dọ̀ tèmi, because àwọn tó ń ṣiṣẹ́ ibi yìí, mo wà sure pé wọ́n sì máa wà round láti máa ṣọ́ ẹ̀. Kó má lọ di òru, kó má wà káwọ nìkan mọ́nu ilé o. Ẹ́.
Ah, madam, ta lẹ rò pé òun àtọ̀rẹ́ yín jọ ṣe business papọ̀ tó dẹ̀ involve owó ńlá? Àbí ta lẹ mọ̀ tó tiẹ̀ lè ṣokùnfà ikú ọ̀rẹ́ yìí?
Àwọn tí ó ń bá ṣe business pọ̀ lọ́tún lọ́sì. Àwọn tó ń gba loan lọ́wọ́ ẹ̀, wọ́n pọ̀ káàkiri. Ṣùgbọ́n ó ní arábìnrin kan àti arákùnrin kan táwọn méjèèjì tí wọ́n ti ń fi ikú lé ọ̀rẹ́ mi kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mrs. Bọ́lárìnwá àti Mr. Williams. Gbogbo ìgbà ló ń lérí sí ipá àwọn máa pa, àwọn máa pa, kò dẹ̀ sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ. A dẹ̀ ti lọ report ní police station.
Madam, ṣe mọ woman tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí pẹ̀lú Mr. Williams?
Mo ti rí Mrs. Bọ́lárìnwá yẹn rí. Ìṣojú mi kòrókòró báyìí. Wọ́n sọ fún Oyinkanṣọ́lá lọ́jọ́ náà lọ́hùn pé òun máa pa. Àmọ́ Mr. Williams yẹn, mi ì rí yẹn rí.
Ok, ẹ jọ, níbo ni police station wo gan-an tẹ́ ti report?
Headquarters area F.
Àǹtí, ẹ̀gbọ́n, ṣé lóòótọ́ ni pé ọ̀rẹ́ yín ti kú?
Ó ti kú. Oyinkanṣọ́lá ti kú.
Mommy.
Ah, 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 madam, ẹ jọ̀ọ́, ta ni arákùnrin tó wọlé lọ yẹn?
Àbúrò ẹ̀ mi. Ah, ayé o.
No, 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 no. Àǹtí, mo ti mọ̀ tí wọ́n pa àǹtí mi.
Èwo rẹ̀?
Memory card ni. Tẹ bá wo ẹ̀ máa mẹ́rin tó pa àǹtí mi. Eléyìí tẹ mú boys quarter tẹ ti pa báyìí. Ó dà pé ẹ̀yin ò ní ìdòwò, but mo understand. Ẹ̀ àwa ṣẹ̀ṣẹ̀ upcoming làwa. Èmi ní ìdòwò, ṣé kókó bá yín fi rent kí n sanwó yẹn sókè?
Wà sọ sísàlẹ̀.
Tẹ bá sọ sókè, àwọn tó kìlọ̀, àwọn tó wà lókè ló máa mú ọ.
Ẹgbẹ́ mọ́mọ́ kémi lè báyọ̀ gbé.
Ẹ problem nǹkan tẹ́mi náà wò ni ẹ pé bíyà kí n ní kẹ́ lọ kí mọ̀mísí ní abúlé àbáwọn family mọ̀mísí àsìkò gba yẹn káwọn fi ṣe reality show.
Ọjà owó yìí ló ṣàwọn wá kiri kọ́ lọ́run ṣọ́ ẹ. Wo, that reminds me, mo máa ní láti change gbogbo locks nílé. Yeah, then pàdé ẹ̀ tó ló máa ń ṣe, ó máa ń install CCTV camera yẹn.
Yeah,
Wàá bá mi get ẹ̀ kó lè bá mi install ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tó kàn dídé ń dé tó wá ń threaten olùwẹ̀ tá a máa délé tí a máa ti bálẹ̀kùn ṣiṣẹ́ and all that. Kọ́ lóun ẹ̀ kọ́ lóun kó so that a lè mọ̀ whoever is behind whatever.
That's true. Ẹ̀yin náà kọ́ ni wọ́n lẹ́ ń jáde bíi tiwa báyìí náà ni ẹ̀yin lè fà wọ́n ẹ̀ lè báyàn gbé lè ṣe tàbá gbàyàn síbẹ̀ ẹ̀ ń sìn àwọn bàbá yẹn máa ṣọ́lé àwọn ní CCTV.
Ẹ má wọrí mi ìfẹ́yàn mi fáwọn tó máa gbalé mọ́ mi lọ́wọ́.
Ah, ẹ wò ó tiẹ̀ dá wọ́ láàrin àwọn ọlọ́pàá náà ni wọ́n jókòó.
All right, thank you very much. Eléyìí máa really help wa láti further investigation.
Jọ, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe o, èyí tó ṣe léyìí ò gbọ́dọ̀ Ẹ ṣe gan.
Thank you very much.
Ẹ ṣe gan.
Òtítọ́, òtítọ́.
Ẹ pẹ̀lẹ́. Ah, madam. Ẹ káàsán.
Ẹ má bínú pé mi ò tí ì pè yín bí mo ṣe promise pé màá pè yín tó bá yá, but ó láwọn nǹkan tí mò ń ṣe, òun ló jẹ́ kí n ẹ má bínú. Ṣé kò sí?
Ẹ àti ẹ̀bínú, àwa náà ń ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ah, ṣùgbọ́n ṣé a bá ọkọ yín nílé, madam?
Yes, ó wà nílé, but ṣé kò sí?
Ẹ kò fi bẹ́ẹ̀ sí aburú, ṣùgbọ́n níbi tá a ṣe ìwádìí wa dé, a rí wípé a máa nílò ọkọ yín láti lè tẹ̀síwájú nínú ìwádìí tá à ń ṣe.
Ẹ má bínú, ẹ nílò ọkọ tèmi láti fi ṣe àwọn ìwádìí kankan láti ibo síbo? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló kan ọkọ mi pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
A kò fẹ́ rí wọn ní àkànjọ sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin ó tán.
No, ọlọ́pàá, ẹ bá mi sọ̀rọ̀, ṣe ti wọ́? Ẹ bá mi sọ̀rọ̀, ẹ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi because mi ò understand. Ọkọ mi àti ẹni tó ṣolóògbé wọn ò ní nǹkan kan papọ̀, so kí ni nǹkan tó dé tẹ́ fi wá fẹ́ nílò ọkọ mi lórí ọ̀rọ̀ ẹ̀?
Madam, ẹ fọkàn yín balẹ̀, kò sí láburú. Ẹ kò bá wa wọlé kẹ́ ẹ bá wa pè wọ́n jáde.
Ok, mò ń bọ̀.
Hello. Please, how may I help you?
A máa nídìí ní ọ̀dọ̀ wa.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Kí ni nǹkan tó dé? Kí ló ń ṣẹlẹ̀ náà? Ah, mo bí ilẹ̀ kan pé kí ló ṣẹlẹ̀, pé kí lẹ fẹ́ pẹ̀lú ọkọ mi. Ẹ sọ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò fẹ́ rí. Ó wá dé sí, ẹ sọ pé ẹ nílò ẹ̀ lágọ̀ọ́ yín. Fún kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ẹ kò rí lè sí nǹkan kan, ṣùgbọ́n a máa nílò wọn kí wọ́n bá wa dé àgọ́ wa kí wọ́n lè help wa nínú investigation tá à ń ṣe.
Ọ̀rẹ́ mi lẹni tó ṣaláìsí náà, kí ni nǹkan tó fi kan ọkọ mi?
Madam, nínú ìwádìí wa, a rí wípé ọkọ yín ló ṣekú pa ọ̀rẹ́ yín.
Tó gàn sẹ́yìn kankan. Ìgbà tá a torí pọ́nlẹ̀lẹ̀ ọdún tá a wá fi ọ̀rá mewé.
Ṣadé, Ṣadé, kí ló ń ṣe ẹ́ gan? Mo ti ń bá ẹ sọ látijọ́ yìí. Ó sọ fún mi pé ó gbọ́. Ó dẹ̀ sọ pé ó gbà. Kí ni nǹkan tó ń fẹ́ náà? See, whatever you want, I'll do. I love you too much. Mo ń domi síwájú kí n lè tẹ̀lé tútù náà ni.
Owó Túnjí fi mí lẹ̀, mi ò lè fẹ́ ẹ.
And why?
Ìwọ tó jẹ́ wípé ìyàwó ẹ bẹ̀rù ẹ gan-an gidi. Ah, ah, ó ṣàmọ̀ pé kọ́pà ni mí. Ọ̀dọ̀ Barrister Adétúnjì mo dẹ̀ ti ń ṣiṣẹ́.
So, kí ni àwọn túmọ̀ sí?
Ẹ̀ẹ́n, ní ọjọ́ kan. Yes ma, fáìlì tẹ̀sán pé kí n gbé wá lélẹ̀.
Barrister, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni o. Òun náà dẹ̀ ní òun fẹ́ ṣe will, èmi ṣe ní kí n wá báyìí.
Mo realize pé tó bá di pé èèyàn ti ń dàgbà, téèyàn ti ń súnmọ́ bí 40 years and above, ó yẹ kéèyàn máa gbé àwọn ìgbésẹ̀ kan nínú ayé ẹ̀ tó máa fi wà comfortable títí láéláé. Mo ro àwọn nǹkan kan ni mo wá decide láti ṣe will mi. Ṣe rí ọ̀rẹ́ mi tó dẹ̀ jókòó ẹ̀, òun ni mo fẹ́ kó jẹ́ custodian mi.
Ẹ má bínú máa o, máa fẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ yín, mi dẹ̀ fẹ́ kí ẹ bínú sí mi. Ṣé kò sí tẹ́ fẹ́ kí ọ̀rẹ́ yín jẹ́ custodian àwọn properties yín? Ṣé kò sí?
Ṣe rí ọ̀rẹ́ mi tó jókòó yìí, kò ń ṣọ̀rẹ́ mi lásán. In fact, mi ò tiẹ̀ tún lè pè ní ọ̀rẹ́ bí ọmọ ìyá, nítorí pé ọmọ ìyá, at some point wọ́n máa ń padà yára wọn. Ọ̀rẹ́ bí awo ìmọ̀lẹ́ ni. Olóore mi ni bó ṣe jókòó yìí, aláàánú mi ni. In fact, áńgẹ́lì tọ́lọ́run dídì rán sí mi látọ̀run ni, nítorí pé gbogbo nǹkan tí mo ní lénìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi tó jókòó yìí. Ọ̀rẹ́ mi ló mú ilé ẹ̀ tó gbé sílẹ̀ fún mi láti lọ fi gba loan ní bank. Àìmọye oríṣiríṣi nǹkan dáadáa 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 tó ti ṣe nínú ìgbésí ayé mi. Nítorí ẹ̀ ni mo ṣe ní ìfọ̀kànbalẹ̀ nínú ẹ̀ pé tọ́lọ́jọ́ bá tiẹ̀ dé, téèyàn bá papòdà, gbogbo nǹkan mi pátápátá ló máa bá mi tọ́jú dáadáa, títí kan àwọn ọmọ mi pàápàá.
Madam, I'll be honest with you. Mo dẹ̀ máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ṣé rí client mi ní yes, but ó wà dáìsí ìkẹ́kọ̀ọ́ fẹ́ fi ẹni tó ń ṣe ẹ̀jẹ̀ yín ṣe custodian properties yín. And as my client, I'll be honest with you, but bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, no problem. Àmọ́ ọkọ yín kọ́?
Ọkọ mi. Ta ló sì ní ilẹ̀? Ẹ máa gbà mí kẹ́. Ọlátúnjí, Túnjí.
What is it? What?
Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo lẹ̀kúnlé ló wà ní títì. Mo dẹ̀ ń jáde, in fact mo ń kánjú gidi gan ni.
Looking for this? Èmi mo ti.
Ah, oh, okay, let me.
O lè lọ bí kankan. Iṣẹ́ òṣìwò gan ló ń ṣe, iṣẹ́ wèrè wo ló ń ṣe kiri? Tí díẹ̀ ò lè mọ́lé mọ́.
Wà wo Ọlámìjọ, torí Ọlọ́run, sórí mi ìfẹ́ kọ́rọ̀ yìí, mi ìfẹ́ kó bí ẹ nínú rárá. Jẹ́ kí n farabalẹ̀, kí n fi ṣàlàyé fún ẹ kó lè mọ rírì nǹkan tí mo fẹ́ lọ ṣe. Èèyàn kan ló bá mi work contract yìí. Àwọn politicians ni wọ́n ní wọ́n fẹ́ kí n wá supply wọn ní political souvenirs ní party kan tó fẹ́ ṣe. Ipe mo lè máa rí owó gidi gan bẹ́ẹ̀. Ah baby, owó kékeré kọ́ lówó tí máa rí o. Bíi almost ₦10 million ni máa rí bẹ́ẹ̀. Tí bá lè rówó ìkó ṣèmi nìkan ni mo fẹ́.
Èmi sọ fún ẹ pé ó lè máa ṣiṣẹ́ kó máa jáde fòròfòrò káàkiri, ó lè máa mi ṣàgídí. O tún wá wíńsì òní ó fẹ́ gba contract àwọn olóṣèlú, ó fẹ́ lọ ṣiṣẹ́ àwọn olóṣèlú àbí? Olórí burúkú wo gangan ló bẹ facilitate contract yẹn? Olórí burúkú wo ni? Ẹni táyé ẹ̀ máa bàjẹ́ tí ò ní da fún un ló bẹ gba aṣẹ́ àwọn olóṣèlú.
Sùúrù, jẹ́ kí n ṣàlàyé, má bàa yé mi jẹ́. Sórí opportunity ńlá ni nǹkan tí mo rí, golden opportunity òun ni kíní tí mo rí yìí. In fact, mi rò pé mo lè irú ẹ̀ mọ́ títí láéláé tí n bá miss ẹ̀ lọ́tẹ̀ yìí. Jọ́ torí Ọlọ́run, mo fẹ́ lọ ṣe business ńlá kan ní owó ńlá gidi kan ló dẹ̀ máa jáde ńbẹ̀. Mo dẹ̀ ti léètì wọ́n tẹ̀ tí.
Get out of it, get out! Let me tell you, tó bá fẹ́ gba 100 million, ò ní lọ bí kankan. 100 million ò ní lọ, ò ní lọ, yes, ò ní lọ.
Wo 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 ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, Ṣàánú mi, sórí mi ò bẹ́ẹ̀ ṣe lálágídí, mi ò jà, mi ò fa wàhálà, mo ń bẹ̀ ni, mo ń fi ẹlẹ́dàá ẹ̀, mo fi ń bẹ̀ tó torí Ọlọ́run jẹ́ kí n lọ. Ṣé ó dà ọmọ kan, mo promise ẹ pé ìwọ̀n oṣù 2 sí 3 nínú ilé mi ò ní jáde. Ṣáà fún mi ní àyè láti lọ ṣí ẹyọ kan yìí ṣoṣo, mi ní lọ síbù kankan. Gbogbo nǹkan tó bá ti fẹ́ kí n máa ṣe nínú ilé òun ni màá máa ṣe. In fact, tó bá ti fẹ́ ká bímọ ẹlẹ́ẹ̀kẹta, mo ṣetán láti bí báyìí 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 báyìí. Ṣáà jẹ́ kí n kọ́kọ́ lọ bẹ̀yẹn náà jọ torí Ọlọ́run.
Orí sermon, ó lè lọ bí kankan, you're not going anywhere. Ìwọ lọ aṣẹ́wó kéékèèké tó ń ṣe káàkiri ẹ kò tí ì tú ẹ. Ìgbà tó bẹ̀rẹ̀ ni aṣẹ́wó ẹ tó ń ṣe kéékèèké, ó fẹ́ lọ sí tàwọn olóṣèlú àbí kọ́kọ́ bọ́ wá ká mi mọ́lé. Ó lè lọ anywhere, ó lè lọ, ó lè lọ, ó lè jẹ́ kí n sọ kí ni kò fẹ́, ó lè lówó jù mí lọ láíláí, mi lè gbà, mi ò lè gbà, ó lè lówó jù mí lọ. Ìwà wèrè wo nìyẹn? Irú obìnrin wo ló máa fẹ́ lówó jọpọ̀ ẹ lọ? Kí ló tó fẹ́ lówó jù mí lọ? Kò lè possible, kò lè work.
Wo Ọlátúnjí, mo ti mú mi wálẹ̀ padà, mo sì calm down. Ṣó ti gbọ́? Ṣó jọ torí Ọlọ́run, wo sórí, mo fi Ọlọ́run bá búra. In fact, anything tó bá gbé sílẹ̀, mo ṣetán láti fi búra fún ẹ sìn pé mi ò ṣe oníṣekúṣe. Ọlọ́run bá rí inú mi níwájú Ọlọ́run bá àti èèyàn tó àgbọ̀dọ̀ pé jẹ́ irọ́. Látijọ́ tí èmi àti ẹ ti bẹ̀rẹ̀ báyìí, mo fi títóbi Ọlọ́run bá ṣẹlẹ̀, kò sí ọkùnrin mi tó rí kò rí wọ́n rí apá àbúrà mi rí láyé yìí. Olówó ìwọ náà ṣàmọ̀ yìí pé mo decent ju gbogbo yẹn lọ, mi ló ṣe ṣe kó ṣe owó ni mo fẹ́.
Ọmọlọ́lá. Ọmọlọ́lá! You're not going.
Ok, ó yá, jẹ́ ká jọ lọ gbà mí.
I said you're not going. And I'm not interested. I'm not going to. You're not going. Your duty as my wife is to stay in my house and make babies. Can we go inside now and make babies if you're interested? We're not going anywhere.
Ah, àgbákò ni bọ̀bọ́ yọ̀ lọ. Àgbákò gidi ni ọlọ́ àgbákì.
Wọ́n ṣì wà níbí.
Yes, ma'am.
Please excuse us.
Okay.
Sorry, please.
Ṣe rí ọkọ mi tí ẹ̀wọ̀n yẹn, ó nílara rẹ̀, kò dẹ̀ fẹ́ lọ síwájú ni. Àwọn ọkùnrin tó máa ń fẹ́ kóbìnrin wà ní ojú kan ní bí omi adágún, tí wọn ò fẹ́ kán gbé rírá, tí wọn ò fẹ́ kán gbélé ayé ṣe nǹkan rere, irú èèyàn bẹ́ẹ̀ lọkọ mi. So irú ẹni báyẹn kò ń ṣe ẹni tí mo lè kó gbogbo wàhálà mi, gbogbo ogún mi, gbogbo nǹkan tí mo ti jìyà lé lórí, kò ń ṣe ẹni tí mo lè kó lé lọ́wọ́, nítorí mi ò mọ nǹkan tó máa ṣe pẹ̀lú ẹ̀. But ṣe rí ọ̀rẹ́ mi yìí, ah, ẹ wo, ẹ má jẹ́ n sọ̀rọ̀ ju bó ṣe yẹ lọ. Òun ṣáà ni mo fẹ́ fi ṣe custodian gbogbo properties mi.
Case closed. I'm okay with that.
Thank you, ma.
Thank you, Barrister. I know you got my back always.
Ìwọ tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ìyàwó tó bímọ fún ẹ, tó bí ọmọ méjì fún ẹ, táwa lèmi tó lè ṣe anything fún? Èmi ò lè fẹ́ rú ọkùnrin bíi tiẹ̀ o, mi ò ṣe. Ah. Ah. Ẹ jọ̀ọ́, ṣé mi ni mo máa sanwó nǹkan tó wà lẹ́yìn ni? Ah ah. Ah ah. Ah, bàbá ẹ̀ má ti lọ. Jẹ́ òbí mo ní change ní báàgì. Ẹ gbà mí, má fẹ́ ṣe. Ah.
Màá ní láti fi true colour mi hàn yín Kọ́sọ́lá. Now, ó ti beat more than she could chew. Màá yẹ kó mọ orí èèyàn tí mo jẹ́ gọ́gọ́. Màá change sí colour mi gọ́gọ́. And I will so deal with her.
Madam, ṣe rí pé àmúmú ló mú báyìí.
Mo dáhùn. Ọlá, ìwọ ló pa oyin kọ́. Ah! Mo jẹ gbèsè. Ẹ ẹ ah ọ̀rọ̀ orí bó ṣe rò ó, ọ̀rọ̀ orí bó ṣe gbọ́ yẹn. Èmi ti change mind mi, mo ti padà lọ sọ́dọ̀ lọ́ọ̀yà.
No, ẹ jẹ́ ní now, kò ṣáà lè ta ọmọ ẹ̀ nù no matter what. And ọ̀rẹ́ yín nìyẹn. What if she dies before you? And táwọn ọmọ ẹ̀ bá lọ ń claim ogún pé àwọn làwọn logún kọ́ without your kids' knowledge, what would you do? So mo feel pé you guys should try and work things out, because kò sí bí mo ṣàfihàn, kò sí bọ́kàn yẹn ṣe lè hate èèyàn tó ní ayé yìí tó dẹ̀ máa hate àwọn ọmọ ẹ̀ mọ́. Please reconsider. Please try and think about it and change. Please try and change your mind. Please.
Barrister, ṣẹ̀rí kó tó di pé ẹ̀yin fúnra yín bá mi sọ̀rọ̀ yìí, èmi náà ti ń rò nínú ara mi, mo ti ń gbé yẹ̀wò nínú ara mi. Kò sí bó ṣe lè wù kó rí, tẹnitẹni tàkísà ń tẹ̀gàn. Ọkọ mi ò dáa, ọkọ mi ò burú, ó ní bàbá àwọn ọmọ mi, kò dẹ̀ sí bó ṣe lè wù kó rí, kò lè ever ta wọ́n nù no matter what. Barrister, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo máa wish àti change custodian gbogbo properties mi kúrò ní orúkọ ọ̀rẹ́ mi, mo fẹ́ forúkọ ọkọ mi sí.
Okay, that's good. You need to fill a particular form láti change àwọn.
A ní much time láti lò nígbà mọ́, ṣé a lè máa lọ?
Ọlọ́pàá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé èmi àti yín ṣáà lè ríra one on one, ká kàn jọ sọ̀rọ̀?
Ẹ wo madam, ọ̀rọ̀ yìí ti kọjá nǹkan tèmi lè ṣe, kó ṣe nǹkan tí mo lè dá sí, ó ti dọ̀rọ̀ ìjọba, ẹ ṣáà lè máa lọ.
Ká ọ̀gá, ẹ jẹ́ ká wọlé ká sọ.
Gentleman, rí like your family, ẹ jọ̀ọ́.
Ah,
Baby, please.
Please, please, Musa.
Please.